Ọmọ.
Ajé ti bugbájẹ gan.
Bẹ́ẹ̀ ni.
Àsùnkẹ́ owó dé o. Òòṣà ọmọ òòṣà.
Ọmọ.
Ẹ̀ ṣùwárí àwọn tí mo fẹ́ tọ́ka sí, àwọn ni kò deliver fún.
Okay.
Wo ilé.
Okay.
Ilé.
Okay.
Ilé.
Okay, ọ̀bọ̀n.
Àti ilé.
Okay.
Ilé.
Okay, bọ̀bọ́ yẹn náà.
Ilé.
Okay.
Ṣòro àwọn tí mo tọ́ka sí,
Bẹ́ẹ̀ni.
àwọn gan-an ni kò deliver fún.
Kò sí problem.
You get me right? Ṣé àwọn girls wa ti wá ready?
Bẹ́ẹ̀ni, gbogbo wọn ti ready. Mo máa fún wọn ní gbogbo information tó need.
Okay.
Godmother, mo fẹ́ kẹ́ sọ nǹkan.
Yeah. Kí ni?
Ẹ̀sán kò ti lọ.
Ó ti lọ.
Báyọ̀, Túndé ló fẹ́ surprise wa. Abẹ́ ebi bí làwà.
Mi ì lè dúró.
Àwa wà ní ló bá wa.
Ẹ máa rí nǹkan. I'm telling you.
Irọ́ ni. Ọ̀rẹ́ bọ́ tí fún mi.
Gba kíní ló ṣe fàájà yẹ kí ni?
Lẹ́nu
Gbà àtẹ̀wò gbogbo tó tí Báyọ̀ sọ pé ẹ títúndé kò fẹ́ pa fún wa.
ẹnu ti pọ̀ jù kátẹ̀rọ mọ́.
Ọdún ibi náà ló bá wa.
Hi.
Wow. Wow.
Báyọ̀, Túndé wí bí o ṣe bẹ́ẹ̀ o.
Ìfàṣẹ lè yá.
Ẹ ṣe náà ọmọ tẹ́ ń wò yìí, àwọn náà ń pè ní angels on earth. Àwọn áńgẹ́lì tó wà lórí ilẹ̀ tó ń jayé orí wọn.
These are sugar girls.
We rule the world.
Wow.
Wow!
You can rule my world.
Stainless làwọn ọmọ tẹ́ ń wò yìí.
Wow!
Stainless.
Ọ̀rẹ́, òun fásitì jù, kí ló dé? Wọ́n ní pínlẹ̀ láre ọlọ́fàmọ̀jọ̀, o rántí gbólóhùn yẹn níjọ́ kìíní àná o. Tó bá ti rí bẹ́ẹ̀, Báyọ̀, ìwọ náà máa bọ̀ níbí.
Irọ́ ni o. Kí ló ń ṣẹlẹ̀ níbí?
Ẹ wá náà, ẹ wá náà.
Máa bọ̀ níbí, ọmọ alálùbáríkà.
Ẹ ní sùúrù náà. Ta ló ọ̀dà ọmọ, ta ló ń sáré mú wọ̀nà? Kí ló ṣe yín náà? Ẹ farabalẹ̀ o. Anyway, this is my spec.
Túndé wà
Anyway, I like them big and conspicuous. Ọmọlúàbí.
Kò rẹ́dì. Báwo lẹnu ti rọ̀? Ìwọ náà wàá fi kalẹ̀ síbí. Wàá fi kalẹ̀ síbí. Kò sáṣàkó nù yín. Àṣàkó ò sínú yín.
Iṣẹ́ ọ̀bà pẹ́ ní ọkùnrin pẹ́ṣẹ́.
Irọ́ ni o. Ní kíákíá ni. Irọ́ ni o.
Túndé, Túndé, Túndé! Ah!
Ẹ máa gbúrò mi.
Irọ́ ni o.
Má tẹ̀ lọ́rẹ́ mi. Ara mi ò gbá mọ́. Ara mi ò gbá mọ́.
Wá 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 tìlọ wá tìlọ tìlọ. Mo fẹ́ yẹ kó o mọ̀ pé
Ṣáà má para ẹ̀.
ọkùnrin là kọ, ọkùnrin là dà, ẹjọ́ gbàmú gan ọkùnrin ni.
Wá ṣe é léṣe. Irọ́ ni o.
Pẹ̀lẹ́ ọkùnrin.
Mo rí yín náà, jẹ́ kí n máa wọ̀ yín.
Ní kíákíá jọ̀rẹ́.
Pẹ̀lẹ́ ọkùnrin.
Ní kíákíá ni.
Aṣọ ọmọ ẹlẹ́ṣẹ̀lẹ̀.
Ọ̀rẹ́, kí ló dé tó wá já wa kulẹ̀ báyìí?
Má tí ì jókòó. Ṣé o ní ṣeré fún mi? I mean, you have to exhibit some lovely dance steps for me. Kí n mọ nǹkan tí mo fẹ́ kówó lé náà. Ṣeré fún mi ọmọ, kí n wo nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ gan. Ó yá, dá mi lóhùn kó fún mi léré gidi.
Yóò dúró mú nọ́mbà. Ayé yìí lé, ayé lé, ayé lé, oh, ayé lé. Ẹ̀yin bọ́ìsì yìí, ẹ kíyè sára o. Look before, yeah, you leave. Look before you leave. Look before you leave. Àwọn gẹ̀ẹ́sì wọ̀nyí ń dọdẹ. Àwọn gẹ̀ẹ́sì wọ̀nyí ń dẹ pàkúté. Wọ́n wẹ́ran tí wọ́n máa mú relé. Oh, Baba, don't fall victim. So you won't be a scapegoat.
Hello, baby. Ṣé tó ṣe wà yìí? Gbogbo ẹni máa ṣe fún ilé mi. In fact, wàá gbàgbé ibi tó ti ń bọ̀.
Èmi gan wà lé fún yín. Èmi ni wọ́n ń pè ní German machine, ó rẹ̀ mí tì.
Ìyẹn wọ̀ náà. But baby, ojú mi, ó mọ̀ nǹkan kan. Mi kì í lo condom o.
Really?
Yeah.
Èmi ò ní problem pẹ̀lú yẹn, but ṣé èrò bá yín ni?
Okay. Pé
Because stranger ni mí now.
ṣé lóbi nǹkan tí mo dúró síwájú ẹ̀, àṣejù oríṣiríṣi ni mo ti jẹ. So kò sí nǹkan tó fẹ́ bá mi lẹ́rù lára ẹ̀ náà, kí ni nǹkan náà? O ò gbọ́ nípa tùráyà rẹ̀ ni. Kó wà nínú omi ó ń ṣiṣẹ́, kó wà lókèlè ó ń ṣiṣẹ́. Títí ebi gan tí mò ń bẹ sọ̀rọ̀ ó ju tu tùráyà lọ.
Ó ti yé mi, but ẹ̀yin náà wò mí now. Ṣé mo jọ èèyàn tó máa ní èrò bá yẹn lójú yín? No.
Baby, má yẹ ká fọ̀rọ̀ rẹ̀ sọ, ó tó ti ń pẹ́.
Mo ti ready fún yín. Máa gbé yín débẹ̀.
Baby, baby, chill. Oh, relax. Relax. Just stay like this. Move this like this. And I do this.
You're so fine.
Let me kiss you. You know what?
Don't stop.
Dúró, baby. Dúró. Àjọ wà ní. Alẹ́ àjọ máa gbọ́ra wa mọ́jú ni. Gbogbo àwọn tó máa ń gbọ́n, àwa máa ń bá wọn wí. Kò dẹ̀ sí nǹkan tí mo máa fi ń báyàn pé kí n bá ṣeré. I will render you useless. Are you ready?
I'm more than ready.
Are you sure?
Àgbọ̀ngàn àgbà. Gbà.
Ah, see you sweet. Soft.
Oh, yeah.
Wow.
Mama, I'm fi dára kan la. Eh, wàá mú mi ó ṣe jẹun. Wàá dá mi mọ̀.
Babe, let me go in there and freshen up.
You don't need to.
Jẹ́ kí n lọ wẹ̀, jẹ́ kára mi tutù dáadáa.
Àti wà bí already.
Kí n
Òun dáṣọ dúró. Ah.
Okay.
Ẹ̀yin ọmọ Àsùnkẹ́, ẹ̀yin ọmọ tí ń bówó jí, ẹ káàbọ̀, ẹ kú rìn, àfíkì bèbí. Kọ́ńdọ̀mù mẹ́rin rèé.
Bẹ́ẹ̀ ni, kọ́ńdọ̀m mẹ́rin ni. Godmother, àtijọ́ tí mo ti ń jáde, mi ò tí ì pàdé irú client báyìí rí láyé mi. Client yìí gbò mí, ó fọ aṣọ mi, ó fẹ́ bà tọ̀tá mi jẹ́.
Àmọ́ bó ṣe ń gbò mí náà lèmi náà ń bá tọ́jú ẹ̀. Bó ṣe ń gbò mí ni mò ń yọ́ ni mò ń bá tọ́jú ẹ̀. Ó lọ ó lọ lórí mẹ́rin. Mẹ́rẹ̀ẹ̀rin nìyẹn, godmother. Ó pé síbẹ̀.
Iṣẹ́ ọmọ. Ajé ara ẹ̀ kún dáadáa. Diva Gold.
Godmother.
Ajé méjì péré rèé.
Bá a ṣe rí nìyẹn o, godmother. Ṣe rí chief tó gbé mi? Ó yarí, ó ní Diva ó ti dùn jù. Diva, mo fẹ́ tọ́ ẹ láárọ̀. Mo dé ní kò sí wàhálà. So bó ṣe ń ṣe kò lo condom. Ajé ni mo rọra fi nu ojú ara mi. Méjì ló dẹ̀ lọ. Méjì yẹn dẹ̀ nìyẹn.
Bó tiẹ̀ jẹ́ ẹ̀kan, ajé ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Anita baby. Ah. Ajé kan rèé.
Tọ́lọ́ ti tèmi kò lo kọ́ńdọ̀mù rárá o. Ẹ̀ẹ̀kan ṣoṣo ló ṣe. Ṣé wá rí ẹ̀ẹ̀kan ṣoṣo tó ṣe yẹn? Ó fọ ọ̀pá aṣọ mi mọ́ tóní tóní tí ò lábàwọ́n.
Èyí tí mo tiẹ̀ ń wò yìí, ìràwọ̀ ẹ̀ kún pọ́pọ́. Tó bá ṣe mẹ́fà gan-an, kò lè tọ́yọ̀ kan yìí. Ọba ó pọ̀.
Godmother.
Ajé méjì péré rèé.
Bẹ́ẹ̀ni, ẹ̀ẹ̀mejì ni bọ̀bọ́ yẹn ó fẹ́ gbómi pa lẹ́ẹ̀mejì. Owó make sure pé bó ṣe ń ṣe mò ń tọ́jú ẹ̀. Ó ṣe pé mo make sure pé mo gbé wá.
Tó ẹ ṣé ẹ̀yin ọmọ Àsùnkẹ́, ẹ máa lọ. A máa ju yín ṣe.
Àṣẹ.
Sugar girls.
We rule the world.
Sugar girls.
We rule the world.
Sugar girls.
We rule the world.
Ẹ ṣé, mo dúpẹ́, ẹ lè máa lọ. Tó èmi Àsùnkẹ́ dé o, òòṣà ọmọ òòṣà, ikú ọmọ ikú, afẹ́fẹ́ tó ń gbére pàdé olókun, má gbére pàdé olókun mọ́ o, ọ̀dọ̀ èmi Àsùnkẹ́ ni kò máa gbé bọ̀. Ẹ̀fúùfù lẹ̀lẹ̀ tó ń gbére pàdé ọlọ́ṣà, má gbére pàdé ọlọ́ṣà mọ́ o, ọ̀dọ̀ èmi Àsùnkẹ́ ni kò máa gbére bọ̀. Gbogbo ajé ẹ̀yin ọmọkùnrin tó lò èyí, ó di tèmi Àsùnkẹ́ lónìí. Gbogbo ire tó ń bẹ lára yín, ọrọ̀, owó, ìbùkún, ó di tèmi Àsùnkẹ́ lónìí o. Bó ṣe mọṣẹ́ ṣe láàárọ̀, bẹ́ẹ̀ náà ló ṣe cook lálẹ́. Fred the manager.
Ah, baby. Godmother ní ẹ láàárọ̀. Baby ní ẹ lálẹ́. Èmi ni ọkọ alẹ́.
Èló ló wọlé lọ́sẹ̀?
Ah, lápapọ̀ 25 million. Yeah, 25 million.
Èló ló wá sọ pé o need?
3 million péré náà ni.
3 million. Okay. Your 5 million. Because o lè fẹ́ need owó later.
₦5 million.
Yes.
Fún mi.
You know, ṣó kéré ni?
Kéré kẹ̀, no, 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 no. Mi ò expect any. 5 million naira. Ah, thank you so much.
Ìwọ náà ṣiṣẹ́ náà.
Thank you so much.
Enjoy.
Bọ̀bọ̀ yé ṣọ́ra o. Àwo yé ṣọ́ra o. Sugar girls kò ṣeré rárá. Sugar girls kò ṣeré rárá. Àwọn ọmọ godmother. Àwọn lọmọge àsìkò. Àwọn ọmọ godmother. Àwọn lọmọ tó gbafẹ́. Ẹni tó bá ta fẹ́lẹ́fẹ́lẹ́.
Rárá, àwọn lélẹ̀.
Hey, madam, do I know you?
No, ma.
Do you know me? Ṣé mo mọ̀ ẹ́ rí ni? Mo já àwọn ìran ẹ lọ́wọ́ ni. Ó wá gbé ilé mi láì sọ fún mi àti wọ́n náà, ṣé mo jẹ́ lówó? Ṣé mo fi owó dùn ẹ́?
Rárá ma.
Gbogbo àwọn ilé tó kù tí mo kọ́, wọ́n ti parí ẹ̀. Ìwọ nìkan ló ṣiṣẹ́ ìtì.
No, ma, mo ti fún àwọn òṣìṣẹ́ yẹn lọ́wọ́, máa parí ẹ̀ next week ma.
And I'm very sure pé o mọ̀ nípa wọn mọ̀ ẹ́.
Rárá ma.
Ẹ jọ̀ọ́, báwo lẹ ṣe débi gàngàn, mo fẹ́ mọ̀.
Ẹ ṣé ma.
Ẹ jọ̀ọ́ máa ṣe mo ṣe ẹ máa gbọ́ nípa omi tó wọlé àgbàrá ya ṣọ́ọ̀bù lọ́nà Lẹ́kì yẹn, ọ̀dọ̀ wa gọ́gọ́gọ́gọ́ lómi yẹn kún.
So what's my business?
Mo ní kí wọ́n lo ọ̀sẹ̀ kan péré ní ṣẹ̀dẹ̀rí tínẹ́ẹ̀tì yẹn, ọ̀pá kan péré ni mo rà. Mo torí pé àwọn ẹ̀fọn yẹn pọ̀ náà ni mo yẹ sọ pé kí n fi sí. Ẹjọ́ má bínú ma, ẹjọ́ má, ẹjọ́ má.
Kí má bínú. So ìgbà tí omi ya ọ̀dọ̀ yín yẹn, mo jọ aláàánú Samaria lọ́dọ̀ ẹ̀. Mo rú yín, ẹ̀yin tẹ́ máa ń fárí lẹ́yìn olórí lélẹ̀. And I don't know you from madam. Mi mú ẹ rí from madam now. And you, mo mọ̀ nǹkan tí mo ṣe sọ̀rọ̀ ẹ̀. Gbogbo àwọn ilé tó kù tí mo kọ́ káàkiri, gbogbo ẹ̀ ni wọ́n ti parí. Ìwọ nìkan ẹ̀yin náà ni.
Ma, mo ti fún wọn lówó, máa parí ẹ̀ wíìkì yìí.
Shut up!
I'm sorry, ma.
Madam, wojú mi, mo fún ẹ ní èní sí ọ̀la. Tí o ò bá fi ilé yìí sílẹ̀, tí o ò fi bíbà yìí sílẹ̀, nǹkan tí orí ẹ̀ ò mọ̀ nípa ẹ̀, òun ló máa forí yẹn gbé. Ṣó ti gbọ́?
Ah, ẹ jọ̀ọ́ mà.
Idiot. And you. Tí ilé yìí ò bá parí ní ìparí oṣù yìí, máa fi hàn ẹ́ wípé mo jù ẹ lọ.
Mo ti sanwó fáwọn.
Ẹ má bínú mà. Ah, wàhálà dé o. Ah, kí mo fẹ́ lọ báyìí, bó mo fẹ́ máa gbé báyìí torí Ọlọ́run. Ah, ah, mo dẹ̀ ràn wọ́n lọ́wọ́ pẹ̀lú nẹ́ẹ̀tì yìí náà ni o. Ah.
Ṣòṣòrí nǹkan tó fẹ́ kọ̀ fún mi báyìí.
Jọ̀ọ́ má bínú.
Ọ̀sẹ̀ kan ló sọ fún mi nísìnyí, ó ti ń lo oṣù kan.
Jọ̀ọ́ má bínú náà, wọ́n náà
Rubbish ni gbogbo eléyìí, mi ò like ẹ̀, ṣùgbọ́n ọ̀sẹ̀ kan ló sọ tí ẹ̀ wá lọ kó Because tí màdà bá dé nísìnyí padà, èmi ni mo máa forí
Jọ̀ọ́ má bínú náà. Kò sí nǹkan tó lè bá mi sọ kó bá mi fi bẹ̀ wọ́n ni.
Bá ṣé mo ní ilé àbí ṣé bàbá mi ló kówó sí wọn lọ́wọ́ ni? Wàá lọ kó gbọ́ ẹwẹ́ kó mọ bóyá máa lọ.
Original dẹ̀ ní nẹ́ẹ̀tì yẹn o, jọ̀ọ́ nítorí Ọlọ́run jọ̀ọ́. Ah, Ọlọ́run, kí mo wá fẹ́ ṣe báyìí, bó ló ṣó fẹ́ máa padà sọ́yọ́ ní báyìí. Ah.
Brother Òkìkí, lẹ́yìn tí madam sọ àlá tí wọ́n lá fún mi, tí wọ́n wá gba àdúrà lé lórí, Ọlọ́run ní pé kẹ́ wà nínú ìṣọ́ra gidigidi, kí ẹ gba àwẹ̀ àti àdúrà ọlọ́jọ́ 7 kógun èṣù má bàa borí yín.
Kí a gba àwẹ̀ àti àdúrà.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ẹ má bínú o, ṣé àwa méjèèjì la jọ máa gbà ní àbí òun gangan tó lálàá nìkan ló máa dágbàwẹ̀ yẹn àtàdúrà?
Ẹ̀yin méjèèjì lẹ jọ máa gba àwẹ̀ yìí àti àdúrà yìí.
Pásítọ̀ wà láti wá.
Ṣé kò sí?
Last week ni doctor fún mi ní result pé mo ní chronic ulcer. Ó dẹ̀ ní mo láti ṣọ́ra fún anything tó bá jọ mọ́ èèyàn ń pẹ́ láti jẹun. Ó ní kí n máa jẹun lóòrèkóòrè nígbàkigbà pé kó má lọ develop jù bẹ́ẹ̀ lọ. Now, nǹkan tí wọ́n á sọ yìí, báwo ló ṣe fẹ́ work?
Pastor David, lóòótọ́ ni nǹkan tọkọ mi sọ. Yeah, last week ló gba result pé òun ní chronic ulcer lóòótọ́. But babe, we can always manage it. So ẹ má worry. Mo máa try possible best mi pé mi àtọkọ mi àjọ gbàwẹ̀ yẹn. Kò yẹ máa make sure pé òun lo àwọn oògùn ẹ̀ lásìkò tó yẹ kó lò. Ó dẹ̀ ń jẹ enough fruit. So má worry. Eh?
Brother Òkìkí, Ọlọ́run á fún yín ní okun àti agbára láti gba àwẹ̀ yìí kí ogun èṣù má bàa borí yín.
Àmín Jésù. Àmín Jésù.
Àmín. Ẹ but ẹ má bínú, pásítọ̀, ó tún kún nǹkan kan tí mo fẹ́ ṣèwádìí lé lórí.
Okay.
Láàárín ọjọ́ 7 tẹ ní ká gba àwẹ̀ àti àdúrà yìí, ṣé tẹ bá ń gbà lọ́wọ́, ṣé kò affect kémi àti ìyàwó mi má sùn mọ́ra wa sá?
Brother Òkìkí, ó affect ẹ o. Ẹ gbọ́dọ̀ wà nínú ìṣọ́ra gidigidi. Kẹjọ gba àwẹ̀ àti àdúrà yìí ní fún ọjọ́ 7 kógun èṣù má lè borí wa. Ogun èṣù dẹ̀ ní borí wa lágbára Ọlọ́run.
Àmín Jésù. Pastor, ẹ má worry.
Yes.
Pẹ̀lú ògùn Ọlọ́run, Ọlọ́run á fún wa ṣe. A máa gba àwẹ̀ yẹn kíkankíkan. Babe, ọ̀rọ̀ ìdílé wa leléyìí.
Yes.
You can do it.
Ó ti yé mi.
Hey, you can do it.
No problem.
A máa ṣe sá.
Okay.
Ọlọ́run á fún wa ṣe.
Ogun ọ̀run á wà pẹ̀lú yín.
Àmín Jésù. Ẹ ṣé gan ni sá.
Ó dàbọ̀.
Bye sá.
Ẹ ṣé gan.
Ó dàbọ̀. Oh, Pastor David.
Wọ́n ní pé ẹni pé kí n yọjú sí yín sir.
You are welcome. Pastor David, mo fẹ́ kí ẹ̀yin àti Pastor John kẹjọ lọ ṣe ministration yẹn, and ẹ̀yin gangan ni mo fẹ́ kẹ́ lead wọn lọ síbi prayer yẹn.
Okay sir, okay sir.
May the Lord be with you.
Amen sir.
Have a good day.
Sókè ẹ̀yin ẹnu ọ̀nà gbogbo, kí a sì gbé yín sókè ẹ̀yin ilẹ̀kùn ayérayé, kí ọba ògo kí ó wọlé wá. Táwa ni ọba ògo náà? Ọlọ́run tó le, tó lágbára, tẹ́nìkankan ò lè mú, tí ẹ̀dá alààyè kankan ò lè bájà. Ọlọ́run, ògo ni fún orúkọ rẹ̀.
Hallelujah. Hallelujah. Hallelujah.
Hallelujah.
Ọlọ́run àgbàlagbà Ọlọ́run. Òkìkíọlá. Mo ní kí wọ́n bí ẹ léèrè ni ní pé kí ló máa like láti fi break. Ó ṣàmọ̀ pé ní báyìí ní fasting wa di 6 days.
Ayọ̀mí,
Ìfẹ́ mi.
àsìkò tá a wáyé àsìkò oúnjẹ kọ́. Tó bá ṣe é ṣe ká máa gbàdúrà nígbàkigbà, lásìkò sásìkò, lójoojúmọ́, títí tí gbogbo òkè ìṣòro wọn fi di pẹ̀tẹ́lẹ̀, ìyẹn lèmi rò pé ká máa ṣe.
Jésù.
Bẹ́ẹ̀ sì ni okùnrin náà lèèyàn tó fi ń gbé títa. Oúnjẹ náà ṣe pàtàkì, ó ṣe kókó. Ayọ̀mí, gbogbo nǹkan kí nǹkan tó bá ti ní lágbára tó wà níkàáwọ́ ẹ̀ ni kó bá mi gbé wá.
Ẹ mo mọ̀ pé kò sí nǹkan tí n bá ṣe tó ò ní fífẹ́ jẹ. But o lè ní that particular food, one specific food tó fẹ́ jẹ tó dẹ̀ máa like bẹ́ẹ̀ ṣe. Tó bá yẹ pé swallow ní, rice ní, just tell me, màá bẹ́ẹ̀ ṣe.
Ayọ̀mí, Ayọ̀mí.
Ìfẹ́ mi. Ah, Jésù.
Oh, Olúwa o. Àwọn tí wọ́n bá dánítọ́, tí wọ́n ní nǹkan, tí wọ́n ní àgbọ́kànlé, tí wọ́n ní ìfọ̀kànbalẹ̀, àwọn ni wọ́n yìnbọn oúnjẹ. Irú wọn ni wọ́n sọ nǹkan tán fẹ́ láti jẹ. Kì í ṣe àwọn tó bá ní ìṣòro tí wọ́n wà nínú ìgbèkùn ni wọ́n gbọ́dọ̀ máa yanra oúnjẹ. Ayọ̀mí, gbogbo nǹkan kí nǹkan tó bá ti fún mi, mo ṣetán láti fìfẹ́ gbà.
Kò sí wàhálà. Jésù.
Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tó.
Àwọn sugar girls yóò fíìmù rẹ̀ fọ́ fèrè. Torí pé ohun tó ọmọ jẹ kò yẹ kó rọmọ nínú. Ẹ má sọ̀rọ̀ yín di ìdí mèrè tó ń gun gbogbo igi.
Ẹ̀yin girls,
Ẹ kíyèsára.
mo ti send gbogbo information tẹ́ ní sórí phones yín. Ó pọ̀, you're staying overnight.
All right.
Candy, 2 nights ni wọ́n lọ.
No problem.
Tonto, again for 2 nights as well.
Yes, boss.
Bobby, going for 3 nights.
Ẹ ṣe dáadáa o.
Trust us.
Ó yé yín.
I won't let you down. All right.
Out!
See you soon.
Out!
See you soon, boss.
Àwọn ọmọ godmother. Àwọn lọmọge àsìkò. Àwọn ọmọ godmother. Àwọn lọmọ tó gbafẹ́. Ẹni tó bá ta fẹ́lẹ́fẹ́lẹ́. Ẹni tó bá ta fẹ́lẹ́fẹ́lẹ́. Àwọn sugar girls yóò fi mú rẹ̀ fọ́ fèrè.
Ṣàánú fún mi Ọlọ́run. Gẹ́gẹ́ bí ìdúróṣinṣin ìfẹ́ rẹ̀, gẹ́gẹ́ bí òpó àánú rẹ̀, kí o sì pa gbogbo ẹ̀ṣẹ̀ mi mọ́, wẹ gbogbo àìṣedéédé mi kúrò, kí o sì wẹ̀ mí mọ́ nínú ẹ̀ṣẹ̀ mi. Àmín. Àmín. Hello, Kìkíọlá. Báwo ni? Mo ti pè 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 látẹ̀kọ̀ mo ò gbé kọ́ ọ̀. Ṣé o gbàgbé pé àsìkò tá a máa bírèkì ti tó? Ìwọ náà mo dúró dè.
Oh, it's true. Ah, kí la máa ṣe báyìí? Mo dẹ̀ wà ní meeting kan, ó wà very important níbi tí mo wà yìí.
Baby, ṣó wà okay? Kí ló dé tó ń sọ̀rọ̀ báyìí?
Ó mọ kan, bóyá kò ṣe kinní kan, bóyá kò kọ́kọ́ máa ṣe prayer tiẹ̀ lọ́nà, so by the time tí màá máa ṣe tán, màá lè pè é, màá lè join mi. Ṣùgbọ́n meeting tí mo wà wò ó wà very important, tí mi ò bá ṣe tán bẹ́ẹ̀, mi ò lè jáde.
Okay, kò sí wàhálà. Èmi náà wà in spirit pẹ̀lú ẹ̀. Ọlọ́run dẹ̀ máa gbọ́ àdúrà wa ní agbára Ọlọ́run. Àmín, àmín. Ọlọ́run bá mi dúró tì ọkọ. Gba gbogbo ògo Olúwa nínú ayé mi o.
Kàkà, kí ló ṣe é náà?
Ń ṣe mi.
Ó rí pé mo wà lórí call ni? Wọ́n dẹ̀ ní sùúrù kí n fi parí call tí mo make. Then ìyàwó mi ló ń pè mí náà.
Ìgbà yẹn wá ń kọ́. Wá bá tí kò bá tiẹ̀ ti sọ pé òun ṣe prayer lọ́wọ́. A máa gbàdúrà mọ́jú ni.
Ìyàwó mi ló ń bá mi sọ̀rọ̀ náà.
Wo àdúrà ti bẹ̀rẹ̀ báyìí, ẹ̀mí tiẹ̀ ti ń lò mí. Ó yá, ó yá, ó yá, sọ pé hallelujah. Sọ pé hallelujah.
Hallelujah lórí ibi tájọ wà.
Ó yá, sọ pé hallelujah.
Hallelujah báwo? Ó farabalẹ̀, jẹ́ ká máa ṣe.
Mo ní kó sọ pé hallelujah. Hallelujah. Ó yá, sọ pé hallelujah.
Hallelujah, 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 hallelujah.
Olúwa wà pẹ̀lú ẹ̀. Ẹ̀hẹ́, mo fẹ́ gbé mic sẹ́nu mi báyìí.
Mo ìfẹ́ pààyàn, fẹ́ pààyàn. Kẹ́kẹ́kẹ́, one minute, one minute.
Sugar girls. We rule the world. Sugar girls. We rule the world. Sugar girls. We rule the world. Ẹ̀yin ọmọ mi, ẹ̀yin ẹyinjú mi, ẹ̀yin lẹ wà lẹ́yìn ọ̀rọ̀ tèmi tí ọ̀rọ̀ tèmi fi ń ké. Ẹ̀yin lẹ ní kí n máa jó lọ níwájú. Ẹ̀yin lẹ wà lẹ́yìn mi. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Mo dúpẹ́ lọ́wọ́ yín gidigidi. Ẹ̀ ń ṣiṣẹ́ yín bí iṣẹ́. Ẹ̀ ń pawó wálé wá fún mi. Ẹ ẹ̀ jẹ́ kójú tì mí rárá. Ẹ̀ ń ṣiṣẹ́ yẹn débi wípé mi ò tiẹ̀ ní complain kankan. Ẹ ṣé, mo dúpẹ́. Ìpèsè yín ni mo gbé wá o. Èmi fúnra lára mi ni mo pẹ̀lú ẹ̀. Sugar girl. Sugar girl. Sugar girl. Ìpèsè yín rèé o. Ẹ bẹ̀rẹ̀ sí ní jẹ. Wọ́n ní ẹbọ jíjẹ kì í hun igún. Ẹbọ jíjẹ kì í hun àkàlà. Nítorí tí ìlàpòsí bá kọlà síkùn, á dínú ọmọ ẹ̀ dandan. Ajá kì í jámọ́ lẹ́yìn ẹkùn. Ẹ ní ṣubú. Ẹ ní ṣílẹ̀tẹ̀. Tá bá rẹ́ni tó bá ní kẹ́ kú, á kú bájá ṣe ń kú tòun tògúrú. Tá bá wá rí ẹnikẹ́ni tó bá ro kúrò yìí, yálà àfọ̀bẹ gbé jáde nínú ìyá rẹ̀, á bí ọmọ mẹ́ta, ìkan á yodi, ìkejì á yarọ, ìkẹta á fọ́ lójú. Ẹ ní ṣubú, ẹ ní sunkún, ẹ ní ṣílẹ̀tẹ̀, ẹ ní tójú ilẹ̀ mọ́lẹ̀. Ẹ máa pa owó wálé fún èmi Àsùnkẹ́. Èmi ni Àsùnkẹ́, òòṣà ọmọ òòṣà, ikú ọmọ ikú. Èmi lòòṣà tí ń jẹ gúgúrú relé ẹdẹ, òòṣà tí ń bówó jí. Sugar girls,
We rule the world.
Go to the world, ẹ lọ rule ayé.
Hello.
Hello.
Báwo ni? Ah, Jíire lórúkọ.
Thank you.
Yeah, good to meet you. Hey, ladies. Ṣé o like?
Please.
Oh, kí ló pọ̀ jù? Mo kàn béèrè nọ́mbà ẹ̀ ní ẹ̀rẹ̀ rẹ̀.
I don't understand. I don't my business. Òun ló mọ̀ tó bá fẹ́ fún yín kó fún yín.
Oh, but anyway, Funke, can I have your number?
Jíire.
Ah, mama.
Ṣé nǹkan tó wá ṣe ń bí nìyẹn?
Ah, mama, ẹ má bínú, mo kàn try àti mọ̀ wọ́ dáadáa náà.
Next time, nǹkan tí èèyàn bá bá wa, òun ló máa ń ràn.
Ẹ má bínú, mama, ẹ má bínú.
Fò.
Oh, godmother. Ṣé torí kò tẹ̀sán wá bí mi
Ṣé kò tó torí ni?
Báwo mo yẹn ṣe rí?
Ẹ nǹkan tí èèyàn bá bá wa nìyẹn máa ń ràn. Anyways, gbogbo eré tó ti promise mi pé o máa bá mi ṣe, gbogbo ẹ̀ ló máa ṣe fún mi lẹ́yìn.
Ṣe rí? Èèyàn tó fẹ́ kú, ó pàdé èèyàn tó fẹ́ fi rìn àjò. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé kí n tó kúrò níbí báyìí lénìí, mo gbọ́dọ̀ mú 10 million lọ. Ó dẹ̀ dá mi lójú pé ẹnìkan ẹ̀ ní sọ pé rárá.
Èmi Àsùnkẹ́, èmi òòṣà ọmọ òòṣà, èmi ikú ọmọ ikú, èmi tí ó ń jẹ gúgúrú wọlé ẹdẹ, èmi òòṣà tí ń bówó jí. Àìmọ́ṣẹ́kọ̀ ọmọrogùn ẹ ló máa jẹ́ kó torí bomi gbóná. Èmi nìwọ́ ló ṣẹ́ wá bá.
Godmother, ẹ ní
Ó máa gọ ó, ó gọ̀ síra ẹ̀.
Godmother, nǹkan tẹ́ ń sọ ò yé mi o. Like, mi ò lè picture nǹkan tẹ́ ń sọ rárá because mi ò understand.
Àfàrọ́, àfàkọ̀, ẹ̀fú kì í mọ́jọ́, èdìdì kan kì í di oṣù. Ajá ẹ̀ ti wọlé tẹ̀kù. Ó ní dandan kó fi ẹ̀jẹ̀ wẹ̀.
Godmother, ẹ jọ̀ọ́, máa jẹ́wọ́.
Irun ajá wà á di tọ̀bọ̀ mọ́ lọ́wọ́, kò yé sèmi lúbúlúbú ojú ọlọ kò jẹ́ rí bẹ́ẹ̀. Adé ọfọkàn rẹ balẹ̀.
Ṣé nǹkan tẹ́ fún mi, ṣó dẹ̀ dá yín lójú kó máa ṣiṣẹ́?
Ọmọ sí o. Igúnnugún yẹ́yin tiẹ̀ ọ́ da yẹ̀pẹ̀ bò. Ọ̀pọ̀lọ́ náà yẹ́yin tiẹ̀ ọ́ da yẹ̀pẹ̀ bò. Kí ló dé tán da yẹ̀pẹ̀ bẹ́ẹ̀ yín wọn? Ẹ̀yin gúnugún àṣẹ ìjẹ̀kọ́ ni. Ẹ̀yin gúnugún òṣè ìjẹ̀kọ́ yìí sì gbọ́dọ̀ fi jẹ búrẹ́dì. Bí èèyàn bá dánú rẹ̀ wò, ó tó wọn jojú ẹlẹ́yà láàrin ọjà. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ. Kò ní jẹ́kẹ̀.
Ẹ ṣé.
Ṣé látijọ́ tí mo ti ń gún fún ọ sí òkun náà?
Ọkùnrin bàbá.
Àbẹ́mi lúbúlúbú ojú ọlọmọ sàlóògùn kọ́ mọ́ jẹ̀rí.
Kò sígbà tí ó jẹ́.
Tó o sì mọ̀ pé lúbúlúbú ti ń bẹ lójú ọlọ níbi ọba kùdé gangan bẹ̀ lógún tèmi ti bẹ̀rẹ̀.
Àmọ́ bàbá, mo ní láti béèrè kí n torí pé nínú gbogbo àwọn ṣúgà mọ̀mí tí mo ti ń pàdé, eléyìí yàtọ̀ o. Kò tí ì fojú kàn mí báyìí. Ó kàn yẹn dé sẹ́wọ̀n mi lọ sí pé kí n lọ fi ṣe fàájì. So irú ẹni báyìí, mo fẹ́ mú sọ́wọ́ gidi kí n gbowó gidi lọ́wọ́ ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ o.
Ọbẹ̀ mú dání kẹjẹ rí ó gbé.
Tó bá lè gbẹ kó gbẹ.
Ọmọ yìí ti sáwọ́ ọ̀dájú, ó ti sáwọ́ ọ̀dájú. Sórí ntẹ̀mí ọ̀ sọ fún ọ lélẹ́yìí, bí mo ṣe ṣe fún ọ, ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣe bẹ́ẹ̀. Àmọ́ bí n bá ń sọ̀rọ̀, mọ́tò máa béèrè lọ́mí pé sí òrì bó ṣe rí. Ọ̀mẹ́ntọ́ wá bá ní, ọmọdé yìí fẹ́ máa rìn mí ní jàgín, ó sì fẹ́ máa rìn mí ní jàgín. Sórí tó ṣe ni pé ìwọ gbìyànjú kọ́kọ́kọ́ sálẹ̀ mẹ́ta, kọ́ wá fẹnu kó arábìnrin lẹ́nu. Sórí bí tó ẹ̀yin méjèèjì bá ti kanra wọn, àjàgbàjàgbà iná ràn ọkọ̀ ọmọ tí ó tọwọ́ bẹ́ẹ̀ rú. Èmi lúbúlúbú ojú ọlọ́mọ sọ bẹ́ẹ̀. Kò ní.
Ẹ ṣé gan, ẹ ṣé gan bàbá. Ẹ̀yin náà ẹ̀dẹ̀ máa gbádùn mi.
Sórí wọn ìgbà tó o bá ti ṣe tẹ́gùsì tèmi tó bá ti ń lé epo lójú, wọ́n jẹ́sẹ̀ kọjá ibi tó rán mi.
Bàbá, kódà epo ojú ẹ̀gúsí yẹn gan, a máa ṣan lẹ́bàá yìí.
Ogún bẹ́ẹ̀ bí tó wà yóò fúra ní. Ìyá ọmọ sàn kí. Bàbá àwọn ọ̀run mi là ló lọ pẹ́.
Ẹ ṣé gan bàbá, ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín.
Yóò mọ sàn káàkiri àbí.
Kéèkó ẹ ṣáà ti ṣàn ni.
Ó ti tán, ó ti tán, ó ti tán.
Ẹ bá rí, ẹ ṣé gan bàbá, ẹ ṣé gan.
Kò sí wàhálà, fọkàn rẹ balẹ̀. Sọ̀rọ̀ ẹni tó júwèé ọ̀dọ̀ mi fún ọ padà lọ rè dúpẹ́ lọ rẹ̀. Ọmọdé yìí ọmọ pé gbogbo ara mi ni wọ́n ń pè lóògùn.
Ó sì fẹ́ mọ́ rìn mí ń jàgé.
Mo sọ bẹ́ẹ̀. Agbẹ́ bá mi ṣe mo tì yẹ́ ìbárò. Àlùkò bá mi ṣe mo tì yẹ́ ìbò sùn. Ẹ lẹ̀kẹ́ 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 tó bá mi dóru rẹ̀ wò, orí rẹ̀ ń bẹ nínú gbá láàfin èmi Àsùnkẹ́. O ti ń ṣe tipẹ́. Eléyìí ló bá mi ṣàṣemọ́. Tínú bá bí mi, tínú bá bí mi, mo lè ní kó gbẹ lórí òru.
Ẹ jọ̀ọ́, ẹ má ṣe bẹ́ẹ̀.
Out of my house! Out! Èmi ni Àsùnkẹ́ òòṣà ọmọ òòṣà. Èmi òòṣà tí ń bọ́wọ́ jí ajẹgúngúrú wọlé ẹdẹ. Olórí burúkú fẹ́ bá mú dùn jẹ.
Sister Esther, báwo ló ṣe ń ṣe wọ́n gangan?
Ẹ wo, mi tẹ́lẹ̀ sọ pé kan báyìí ló ṣe ọkọ mi. Pẹ̀lẹ́ bíbí. Láti bí one week, ọkọ ti bẹ̀rẹ̀ sí ní complain oríṣiríṣi. Tó bá sọ pé orí dùn ún, àìnínú dùn ún, àìlẹ́sẹ̀ dùn ún. Gbogbo oògùn tí mo ti ẹ̀ mọ̀, ESM medication, gbogbo ẹ̀ pátá ni mo ti lò fún. Kódà mo ti gbé lọ sí hospital. Wọ́n ti ṣe series of tests. Wọ́n lè sọ pé nǹkan báyìí ló ń ṣe ọkọ mi, pásítọ̀ ẹ gbà mí. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ṣé rí àgọ́ ara wa yìí, tẹ́ḿpìlì Ọlọ́run, àìsàn káìsàn kan kò lè dúró ńbẹ̀. Ẹ jẹ́ ká gbàdúrà. Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, bàbá wa àti Ọlọ́run wa, ẹ̀mí mímọ́, àwa ń gbàdúrà ní wákàtí yìí fún brọ́dá Òkìkí, ẹ wá mú wọn lára dá.
Àmín.
Àìsàn kan ò gbọdọ̀ tún ṣe wọ́n mọ́. Ẹ jẹ́ kán rí ìtúsílẹ̀ lórúkọ Jésù la gbàdúrà.
Àmín lórúkọ Jésù. Kí ló ṣẹlẹ̀? Àwẹ̀ ọjọ́ 7 dájọ́ gbà. Òun ló ń béèrè, wọn béèrè kankan, mo lè sọ fún wọn bá àjọ gbà náà ni.
Pásítọ̀,
Yes, mo ń gbọ́ yín.
ẹ dákun. Ẹ bá ń tọrọ àforíjì fún ìyàwó mi.
Kí ló ṣẹlẹ̀?
Mo ti ṣẹlẹ́dàá ẹ̀. Pásítọ̀,
Kí ló ṣẹlẹ̀?
àwẹ̀ ọlọ́jọ́ 7.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Ẹ ní ká gbà. Ọjọ́ tó pé ọjọ́ keje tó yẹ kí n fàdúrà jagun mọ́júmọ́. Mo wá jáde lọ. Ọmọkùnrin lásìkò.
Ah! Ah, Jésù! Jésù! Jésù!
Ẹ ṣàánú mi. Àtìgbà náà ni ò mọ tó ń ṣe mí o. Má jẹ́ n kú báyìí.
Sister Esther, ẹ ní sùúrù. Aláàánú ni Ọlọ́run. Ẹ jẹ́ ká máa gbé wọn lọ sí church.
Ọlọ́run, ìwọ mo gbé ojú mi sókè fún ọ. Gẹ́gẹ́ bí ọmọkùnrin yẹn wojú bàbá rẹ̀, tí ọmọbìnrin wojú ìyá rẹ̀. Ọlọ́run ti ní mi ní sunkún lórí ọkọ. Ọlọ́run ti ní ara ọkọ mi máa yá. Ọlọ́run ṣàánú fún mi. Ọlọ́run ẹ̀tẹ́ mi gbà tí mi ò mú kọ̀mọ́ kan. Ọlọ́run ṣàánú mi lórí òkìkí ọ̀la. Òkìkí ọ̀la mi dé.
Mọ̀ fún o, èmi ò mọ̀ gbé, ṣùgbọ́n káyé sátì yẹ ní ilé mímọ́ o.
Bàbá, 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 wàhálà ti ṣẹlẹ̀ o.
Mi ò.
Wàhálà ti ṣẹlẹ̀ o. Nǹkan tẹ́ fún mi mú.
Wàhálà ṣẹlẹ̀. Ẹnì Dákúbá rẹ̀ sọ́jà lẹ́kọ̀ọ́ fábà lẹ́kọ̀ọ́ sọ́lá. Ó dábọ̀ gbà nìkan tó mẹ́tọ́ sọnù láàrin àwọ̀. Ṣàlàyé ọ̀rọ̀ fún mi. Bó ṣe ṣe kí ni? Ìbò ti dìtò kànàkànà jápò tó wú kí láti pèlè yìí. Ìrọ́gọ̀ jẹ́jẹ́ bẹ́ẹ̀. Koríko dìde, èrùwà dìde, koríko dìde, èrùwà dìde. Ọ gbọ́dọ̀ tí ì lọ ǹdẹ́lẹ̀ ǹdẹ́. Ọmọ yìí ti gbé kúrú jẹ lọ́wọ́ ẹbọra o, ó ti lọ rèé rẹ̀ kọ́ bí agbọ́n ti ga. Abájọ náà tèmi náà ṣe wúkọ́ alábàádì. Ara fún mi náà pé wúkọ́ kí ni ká gbélé yìí, rabaraba rẹ̀ lọ fẹ́ dọ́dọ̀ mi o. Àbíkéde ká pẹ̀lú eléyìí láti jọ́ tí mo ti ń ṣe kò bú mi lọ́rí. Eléyìí ọ̀dẹnukọlẹ̀ ọ̀dẹnukọlẹ̀. Òkú àgbẹ̀rí tí wàá lọ́ọ̀rẹ́ kú sí gbòòrò láì sáwo. Babaláwo tí ó rùkú ò gbọ́dọ̀ wọ gbòòrò. Oníṣègùn tí ó wọ gbòòrò òun ò gbọ́dọ̀ rùkú. Òkú àgbẹ̀rí sí eléyìí kò gbọ́dọ̀ jẹrà gbòòrò. Ẹ dákun, ẹ̀yin tọ́lá yé, kí ni kí n ṣe? Ẹ̀yin tọ́lá yé, ó ti rújú o, ó ti rújú, ó ti rújú o.
Look before you leave. Look before you leave. Look before you leave. Àwọn gẹ̀ẹ́sì wọ̀nyí ń dọdẹ. Àwọn gẹ̀ẹ́sì wọ̀nyí ń dẹ́pà.
This is annoying, I swear.
Hello, ladies.
Hi.
Ṣé wà dáadáa?
We are fine.
Wow. Kí lẹ̀yin beautiful lady báyìí ń ṣe nínú oòrùn?
Ẹ wo sir, àti wà nínú orin over 30 minutes. Our order ride ni, ó dẹ̀ ní pé òun ti wà 5 minutes away for the past 30 minutes. Kò dé bí báyìí, ó kàn jẹ́ kó rún máa pa wá ni.
It's annoying.
Ah, ẹ pẹ̀lẹ́, àwọn ọmọ ní taxi yẹn ò wúlò, irọ́ náà máa máa pa.
Ẹ wo, ó tiẹ̀ ti sú wa, òun yẹn ti pọ̀ jù.
It's very annoying.
Ẹ tẹ́ ẹ bá mind, èmi lè drop yín níbi tẹ́ ẹ bá ń lọ.
Oh, mine, sir.
Ah, mind o.
Are you sure?
Ah, no.
Yeah.
Jump in.
Okay.
Ikú làwọn gẹ̀ẹ́sì yìí. Ẹ ṣọ́ra o, torí pé àwọn sugar girls ò dẹrùn rárá. Look before you leave.
Ẹ pẹ̀lẹ́, ṣé wà òkè?
Oh, okay, sir. Ẹ̀yin kọ́?
Èmi náà wà ńbẹ̀, èmi náà wà ńbẹ̀. Ẹ pẹ̀lẹ́, ẹ kú ìlú yìí.
Yes, sir. Àwa nìyẹn.
Níbo lẹ ń lọ gangan?
Actually, kò really ṣe pé a níbi tá à ń lọ bẹ́ẹ̀ yẹn. A kò fẹ́ lọ wo ọ̀rẹ́ wa kan ni. Àwa bored nílé, àwa rò pé ká ṣeré lọ sọ́dọ̀ ọ̀rẹ́ wa.
Ká ṣeré jáde.
Ah, that's good. Èmi náà ṣẹ̀ṣẹ̀ dé ní ilé ikọ́ ni mò ń gbé.
Wow, that's good.
Brother mi yẹn ló máa ń drive tí n bá ti dé. Àbúrò mi ni.
Hey. Hi, brother.
Hello.
Bá ti wálé bẹ́ẹ̀ yẹn ló máa ń wà mí káàkiri.
That's good, that's good.
Ẹ tẹ́ ẹ bá mind, ẹ lè tẹ̀lé mi lọ síbi tèmi náà ń lọ. Mo kàn ń wò pé kí n wá àwọn kan tán lè wà pẹ̀lú mi, kán keep company mi, kájọ ṣeré pa, kí bàbá túra, ká dẹ̀ jọ enjoy ara wa, kẹ́yìn náà enjoy ara yín.
Bẹ́ẹ̀ni.
Máa dẹ̀ make sure pé inú yín dùn.
Ah, ẹ sure.
Yeah. Kí n dùn yín nú gangan ni èmi mọ̀.
A lè lọ, a lè sọ̀dọ̀ ọ̀rẹ́ wa yẹn díjọ́ mi.
Bẹ́ẹ̀ni, àwa fully available, sir.
Kẹ́ tẹ̀lé mi.
Yes.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ ṣá máa mú nǹkan ṣá? Ṣé ẹ máa ń gbé nǹkan mu?
Ah, everything.
Àwa gan nǹkan.
Really?
Nǹkan làwa gan.
Okay, ẹ jẹ́ ká máa lọ sótẹ́ mi.
Eh.
Ẹ jẹ́ ká máa lọ sótẹ́ mi.
All right.
Ẹ jẹ́ ká máa lọ sótẹ́ mi.
That's good though. Báwo ṣe ṣáà enjoy ìlú ṣá?
Ah, well, Ọlọ́run á jẹ́ kí ìlú ìdájú báyìí lọ. Ẹ á dájú báyìí lọ lágbára Ọlọ́run.
Àwa lọ gbé yín débẹ̀.
Really?
Ah, àwa bá ṣe máa ń ṣe nìyẹn náà. Àwa kọ́ lẹ́ẹ̀ka máa tọ́jú èèyàn.
Àwọn bá dà mí.
Sugar daddy, sugar daddy.
Ah, ẹ̀yẹ ọgbọ́n lẹ̀yìn àwọn yìí.
Ọmọ ni wá.
Ẹ jọjú. Ẹ tó wá jọjú ń gbèsè.
Sugar daddy. Sugar daddy.
Wàá pè mí sugar daddy. Wàá pè mí sugar daddy.
Sugar daddy tiwa nìyí náà. Ṣé ẹ mọ̀ ni?
Sugar daddy ló fẹ́ pè mí.
Ẹ
Ọmọ dáadáa.
Ǹjẹ́ fẹ́ bí yín kan?
Kí ni?
Bẹ́ẹ̀ ṣe wà yìí. Ṣé
Mo ń gbọ́ ẹ̀, mo ń gbọ́ ẹ̀.
in any way, ṣé ti jẹ́ iṣẹ́ bí ọmọ méjì rí? Like ṣé ó ti ṣẹlẹ̀ sí yín rí?
Àbí mi ló bi léèrè?
Ẹ nà án.
Máa wọ ọmọ kékeré yìí. Mo jẹ mẹ́ta rí.
Seriously?
Ọ̀ ṣé tó ń wò pé bóyá mo ti dàgbà rí? Bẹ́ẹ̀ bá pé mẹ́rin, màá jẹ yín lẹ́yọ kọ̀ọ̀kan.
Pẹ̀lú bẹ́ẹ̀ ṣe rí iná.
Ọ̀ èmi.
Ṣé lè handle wa ṣá?
Ẹ wo iṣẹ́ náà, ẹ wo iṣẹ́
Mi lè handle yín, mo kẹ́yìn méjì, mo kọ́ yín wá ní yàrá. Oníṣègùn lè handle yín. Yóò bá bọ̀ wọ́n níbi tí ó bá ti sílẹ̀ láti máa jiyàn ilẹ̀ rí. Ẹ ó yá bọ́ kìíní.
Ẹ̀yin ẹ kọ́kọ́
Ẹ bọ́ kìíní.
Ó yẹ wọ́n náà.
Ẹ jẹ́ bẹ̀rẹ̀.
Wọ́n náà ṣe sí.
Ẹ má rush, ẹ ní sùúrù. Ẹ má rush. Má fọwọ́ síbẹ̀. Ọmọ arìn mi.
Kí ló rìn? Kí ló ṣẹlẹ̀?
Ta ni? Ẹ sún mẹ́yìn. Ta ni? Ẹ sọ fún mi, ta ló rán yín sí mi? Ẹ ṣàlàyé. Kí lẹ fẹ́?
Àfẹ́ kọ̀ọ̀kan fẹ́ bá yín ṣeré.
Bá mi ṣeré. Ẹ̀yin ewẹ́ ẹ kéré sí mi. Irú yín ò gbọdọ̀ gbèrú ẹ̀ wá bá mi. Wọ́n rán yín kẹ́ wá mú mi àbí? Ẹ sọ fún wọn pé bá mi lé. Ó rò pé mo ṣeré ni. Olùpẹ̀ ilẹ̀ mo ilẹ̀ ọ̀kọ́rọ̀ àkọ́kọ́ yẹn rí. Ẹ gbà sílẹ̀.
Asẹ́lẹ̀ níbí ọmọ òrìṣà dúdú ọmọ àjàgìrì jọ̀rọ̀ lọ́rùn. Ọjọ́ tọmọdé bá fojú kan jíjí, ọjọ́ kan ló fojú kan lẹ́yà ẹ̀. Ó fojú kan èmi Àsùnkẹ́ lónìí, ó fojú kan kú, ó fojú kan mi lónìí, ó fojú karùn.
Dápadà. Ìwọ ò gbọ́ pé àìgbábágídù létí, àìtó òṣàláyà, ẹni bá gbábágídù létí, eégún ló gbá létí, ẹni bá tó òṣàláyà, ó ta ikú láyà, ikú yẹn wà kú lẹ́nìí.
Bẹ́ẹ̀ni rẹ lọ, tá a bá yọwọ́ akátá ike, tá a yọwọ́ àgbọ̀fin ìjàkùmọ̀ tó ń ti balógun ọ̀pẹ́ rẹ̀, ẹ̀jẹ̀ tí ó jẹ tí kò sí mọ̀.
Ẹni tó bá ta fẹ́lẹ́fẹ́lẹ́, àwọn sugar girls yóò fi mú rẹ̀ fọ́ fèrè. Àwọn sugar girls yóò fi mú rẹ̀ fọ́ fèrè. Torí pé ohun tó ọmọ jẹ kò yẹ kó rọmọ nínú.
Ẹ wo bí eyín tí ajá fi ń bọ́mọ ìṣeré, òun náà ló fi ń bù jẹun. Torí mi ò mọ̀gbà tẹ́ di aṣẹ́wó ẹ̀gbẹ́ títì. Àbí Fred ló fún yín ní àṣẹ láti lọ bá má nìyẹn?
Màmá èmi kọ́ o.
Ok, tó bá wá jẹ́ wípé mi ò débẹ̀, bẹ́ẹ̀ ṣe máa jẹ́ kí má nìyẹn ṣe yín mọ́ṣẹ́ nìyẹn. Ẹ wojú mi dáadáa, ọjọ́kọjọ́ tẹ́ bá tún try nonsense yẹn, ọjọ́ yẹn lẹ máa wọlé lóye.
Torí pé ohun tó ọmọ jẹ kò yẹ kó rọmọ nínú.
Ẹgbẹ́nu dákẹ́jọ́ wọ́n bá yín sọ́ọ̀sì ẹ ṣe bíi pé tí ti di ẹ̀ gbọ́ kankan ẹ̀rọ tẹ́ ṣe ń ṣe. Yẹ kí godmother suspend yín fún bíi 2 months kẹ́ lọ.
Ah, Fred, calm down now. Ṣé wọ́n ti bẹ godmother, wọ́n lè sọ pé àwọn ti gbọ́. Tó bá fi ọwọ́ ọ̀tún gbọ́mọ wí, wá fi òsì wá fi fà mọ́ra. Just let it go. Ẹ̀yin gan.
Ẹ kí ló ṣẹlẹ̀? Kí lẹ̀yin ṣe? Mo gbọ́ tí godmother ń pariwo.
Ọmọ mi kò fi wọn target.
Ẹ ṣe máa ṣe bẹ́ẹ̀ náà, ẹ bá máa ṣe bẹ́ẹ̀.
Kí ló ṣẹlẹ̀ gangan? Ó dẹ̀ ń tẹ́ ṣe máa ṣe bẹ́ẹ̀ ni ẹ̀yẹ́ ta ìmọ̀ ẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀.
Ọ̀gá gbẹnu dákẹ́jà rẹ̀, ẹ bá máa ṣe bẹ́ẹ̀. Ẹ máa lo kíní náà, ẹ máa lo kíní.
Ah, ọmọ.
Ṣé una wan fight? Abeg, I don. Ẹ bá máa ṣe bẹ́ẹ̀ o, ẹ máa lọ ọpọlọ yín o.
I no know wetin I use make. I just dey waka rubbish anyhow.
Àwọn máa lo locks, wàá máa lo locks. Ṣé ìjọṣẹ́ o pàrọ̀ ṣẹ́ wàá lo locks níjà.
Sister Esther, ẹ pẹ̀lẹ́, ẹ kú àtẹ̀mọ́. Ọlọ́run á dúró tì yín.
Ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè kò ní fi yín sílẹ̀. Ẹ a kí gbogbo ẹbí náà. Ẹ pẹ̀lẹ́, ẹ kú àtẹ̀mọ́ra. Ọlọ́run á fi orí jìn Brọ̀dá Òkìkí, á tẹ́ wọn sí afẹ́fẹ́ rere. Gbogbo ìjọ Ọlọ́run pátápátá ló ń bá yín kẹ́dùn. Ẹ pẹ̀lẹ́, a ò ní rírú ẹ̀ mọ́ lórúkọ Jésù.
Àmín. Ẹ ṣé gan ni pásítọ̀. A ní fi irú eléyìí san fúnra wa o.
Àmín, àmín. Ẹ̀yin ẹbí ni mo bá lọ́rọ̀. Ẹ jọ̀ọ́, ẹ máa bá wa pẹ̀tù sí Sister Esther nínú kí wọ́n yéé ro àròkàn. Torí ta ni àwa láti bá Ọlọ́run wíjọ? A kò fún wa lóore ọ̀fẹ́ láti bí ní ohunkóhun. Àti pé nínú ọ̀rọ̀ ẹ̀ ó sọ pé nínú ohun gbogbo ká máa dúpẹ́. Kò sí bó ṣe lè ṣe, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Kò sí bó ṣe lè rí ayé ọpẹ́ máa máa yọ. Ẹ jọ̀ọ́, ẹ bá mi dúró tì wọ́n. Léyìí tó jẹ́ pé Ọlọ́run alààyè kò ní fi yín sílẹ̀. Ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè á wà pẹ̀lú yín.
Ẹ ṣé gan ni pásítọ̀. A ní fi irú ẹ̀ gbà o.
Ọlọ́run ní ká dúpẹ́ fún. Àwa máa máa padà sí church báyìí. A ti fẹ́ máa lọ sí church. Ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè á wà pẹ̀lú yín. Yeah.
Ẹ ṣé gan ni pásítọ̀.
Yeah.
Ẹ ṣé.
Ẹ̀gbọ́n mi, ṣe ìráyè mi lóde báyìí, ṣe ìráyè mi lóde. Pásítọ̀ ní kí mi àtọkọ mi ká gbàwé ọjọ́ 7. Gbogbo ọkàn àtara ni mo fi gbàwé yẹn. Èmi ò mọ̀ pé lọ́jọ́ keje obìnrin ló fi kásẹ̀ lẹ̀. Ẹ̀gbọ́n mi, ṣé ẹ̀rí báyé mi ti bàjẹ́ báyìí ni o?
Ṣe sùúrù, ṣe sùúrù, má sunkún mọ́. Wò ó, bá ti wáyé pa máa rí la máa rí o. Ọ̀yẹ̀yẹ̀ ò ní yẹ kádàrà láyé. Bókìkí ṣe kọ́ tiẹ̀ nìyẹn. Ṣó ti yẹ?
Ẹ̀gbọ́n mi ò kì í kí ògàn dáadáa. Ẹ wo, ibo ló ti ń ta ogun? Ẹ jẹ́ kí n gbé, jẹ́ kí n kú dànù.
Ẹ wò.
Ẹ̀gbọ́n mi, mo ti dọ́gbọ́. Ẹ̀gbọ́n mi, mo ti dọ́gbọ́.
Ẹ wò, bọ́wọn àlejò ṣe ń wá tó wá ń kí ẹ ṣé òun ló fẹ́ ni bí akẹ́kọ̀ọ́ mú wọlé. Ẹ mú wọlé, ṣé bọ́ ṣe ń wọlé wà ló dáa ni?
Ó yẹ má fún mi lóògùn ẹ̀kọ́ lọ síbi síbi tó wà.
Ẹ mú wọlé.
Ẹ síbi síbi tó wà, ẹ síbi síbi tó wà.
Godmother nìyẹn. Ṣé wàá pa? Ṣé godmother mọ̀ pé ọpọlọ ń jẹ́ kí n sùn? Tí mo ṣe wà níbẹ̀ yẹn, tí mò ń tẹ system, kò kọ́kọ́ sọ sọ́pọlọ mi ni pé a dẹ̀ lè ṣe nǹkan báyìí. Wọ́n á ní ó máa make sense kí n bá yín sọ.
What's that?
Godmother, mo rò pé kí I organize house party. A máa bí 20 to 25, 10 to 15 guys. Pẹ̀lú ọmọ wa, gbogbo àjọ máa ṣe papọ̀. Ṣé wáyé gate fee tá máa fún àwọn guys yẹn 500K each. Ẹ̀dẹ̀ mọ owó tí ó máa jẹ́ tá a bá ṣe 500K for 10 to 15 guys. We're talking over ₦5 million. Ọ̀bọ̀ owó yẹn gara gan. Ṣé wàá rí? Wọ́n á wọ́n pé àwọn guys kan máa fẹ́ wá tẹ́yìn pé wọ́n máa fẹ́ like àwọn ọmọ wa. Tí wọ́n bá lọ rí kan tó yẹn pé wọ́n kọ́ lọ ń ṣe ojú sí àwọn ọmọ wa báyìí pé ó lọ like ọmọ wa, 200K ni. Ìdánwò àwọn ọmọ wa dà gan. A lè fún ọ ní two to three guys lórí ọmọ kan, 200K lọ́nà mẹ́ta. Ẹ mọ iye tó wọ́n yẹn jẹ́. In a night kò sí ká máa make ₦15 to ₦20 million tá a bá bẹ̀rẹ̀ iṣẹ́ yìí. Bẹ́ẹ̀ ni, báwo lẹ ṣe rí?
Nice one. It's not a bad idea.
Good.
But èmi wò pé níwọ̀n ìgbà tí wọ́n bá ti sanwó wọlé, ká fún wọn ní àwọn ọmọ wa lọ́fẹ̀ẹ́.
Yeah. Ah, Godmother, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́.
Wọ́n ní láti sanwó mọ́.
Ẹ má sọ bẹ́ẹ̀. Nǹkan ọ̀fẹ́ òun níyì. A lè ṣọ̀fẹ́ láéláé. Àwọn tó yẹ pé guys yìí wọ́n lè náwó ìtàn ní club. Owó pọ̀ lọ́wọ́ àwọn guys yẹn gan. Èló ní 200K, 300K ló ní àwọn ọmọ tá à ń sọ. Ṣé kò tó ń sọ yín? Is a team tó yẹ pé a lè ní 200 guys, bọ́n mi fẹ́ ká lọ síbẹ̀, wọ́n máa dàbí pé ilé máa choke, kò ní sí space. So tó ẹ̀mí ní ká mú ló ní 20 to 25. So godmother, ẹ filẹ̀ bẹ́ẹ̀, àwọn boys yẹn ó wà lọ́wọ́ wọn, ó wà lọ́wọ́ wọn gan. So ẹ má fọ Ọlọ́run, ah, ọpọlọ ń jẹ́ kí n sùn, ẹ mọ̀ mí lórí ọ̀rọ̀ yín náà ni mò ń ru ọpọlọ ni, mi ò ní life, mi ò ní life kankan, kẹ́ bọ́ òkè lèmi fẹ́. So ti yé yín, so ẹ má ru àtọ̀, so ẹ má worry, ó wà lẹ̀, àwọn ò lè ṣọ̀fẹ́ o. Ẹ boss.
Nǹkan tí mo ṣe like ẹ̀,
Ẹ ṣe.
iṣẹ́ yìí ẹ̀ jù.
Kò tí mo fẹ́ ṣe.
Anyways, gbádùn ẹ̀mí ẹ̀.
Ẹ ṣe boss, so tó yìí máa jẹ́ nìyẹn, ṣe ti gbọ́, ẹ má fọ̀. Sọ àlẹ́ ṣe jẹ́ padà síṣẹ́ tí mo ṣe lọ.
Ọ̀sẹ̀ kò ti lọ.
Ọmọ ibi ilẹ̀ wa ọmọ na no go see something o. Tí wọ́n yẹ ń bọ́ǹbù lọ nísìnyí ni mo kàn máa wo site yìí ni mo rí ní wípé ah ah, àwọn girls ló yapa ní bíbá yìí. Ọmọ, ó dàbí pé another new site tó ti wà o. International bí local báwo, àwa Nàìjíríà wọn bí international bí local. Ọmọ náà local o. Ọmọ kan site yẹn, wọ́n ní sugar girl site.
Wọ́n mọ̀ náà.
Ọmọ wèrè tó sùn yẹn fóun náà wò, you no dey see.
Ọmọ.
Ṣé mo kàn tó wá ṣẹlẹ̀ ni?
Wetin happen?
Wọ́n ní wípé wọ́n fẹ́ host house party kan.
Irọ́ o.
But má gọ̀ kò ń ṣọ̀fẹ́ o, bó tẹ̀ yẹ bá gbé dání. Wọ́n ní pé each person for 500K. But ọmọ kọ́ pé ní 1 million, èmi máa lọ.
Ọmọ máa lọ.
Ah!
Jẹ́ kí n wo jẹ́
Ẹja tán lódò.
Ah! Ọmọ. Ẹ̀yin guys, ẹ mọ̀ bí ó ṣẹlẹ̀.
Ọmọ.
Tá bá like ara wa, as in ta nífẹ̀ẹ́ ara wa, ẹ jẹ́ ká tètè sanwó kíní o. I mean, 500K ó kéré mẹ́. Kò ju owó tá a fi ń ṣe fàájì lọ. Kí lẹ fi? Ọmọ àgbọ́dọ̀ party o. Ó ti pẹ́ tí mo ti party náà.
Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá. Ṣé rí, mo ò pẹ́yìn guys ẹ lọ́pọlọ ni.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ rí nǹkan online, kò yé yín, ẹ dẹ̀ bet. Kí ló fún yín l'assurance pé kìíní yóò ṣe scam?
Ah, ta lélẹ̀?
Níbo la tún já sí báyìí nítorí Ọlọ́run?
Kí lélẹ̀?
Ṣé rí, ẹ̀yin lẹ máa ń kó ọ̀rọ̀ bọ̀bọ̀ yìí, ẹ máa ń take it serious. This guy is full of bad energy. Ṣé gbogbo nǹkan ní
Wàá ṣe
Ọmọ ọmọ bóyá kò far away fún wa o.
ṣán ní ṣán ní kó tó kó ṣán tápá bíi talákàn?
Ayé ò le mẹ́.
Ah! Èèyàn kan máa tún máa gá wa lásìkò ní kí ló ń ṣe ẹ́?
Cause even kò yé mi o, kò yé mi o.
How many years in this game?
Ah ah.
Mo ní dá scam yàtọ̀ sí scammer.
Ẹ tiẹ̀ jẹ́ ká gbàgbé, even kò tiẹ̀ jẹ́ scam gan. Ọmọ, ẹ jẹ́ ká sanwó ilé.
Ṣé lè yóò ṣe scam
Ọmọ
At least ṣé iṣẹ́ owó táwa
now?
ó tún padà sẹ́yìn.
gan jẹ gan, ṣé owó scam kan là ń jẹ ni? So why you dey do like this now?
Ó lè ní.
Ọmọ, a máa lọ ilé o, wà wọ́n mọ yẹn mẹ́.
Nínú sọ yìí.
Ah!
Orí inú àgbà mi tó kún sí àwọn ẹja ńlá ńlá.
Àlàyé gbàgbé gbàgbé, a ti lọ, ẹ sọ pé a ti lọ,
Àti lọ,
A ti lọ o.
ó ti lọ sẹ,
àti
Ah.
ó ti lọ ajé.
lọ.
Ah!
Ẹ gbọ́n rárá, ẹ gbọ́n.
Ọmọ, jẹ́ ká bùkù.
Ọgbọ́n.
Èèyàn Sodiq pẹ̀lẹ́.
Ọgbọ́n.
Ó máa lọ́mọ pílò tílẹ̀ máa fi mọ́ ni.
Ọlọ́nu ayé, get out!
Wèrè.
Ọmọ àlàyé kan kí ní jàre. Make I transfer, make I transfer my money.
Wọ́n yóò lè mọ nǹkan tó dáa mọ́ láyé ẹ o. Ìwé yẹn mọ́ ẹ̀.
Ṣé bá a ṣe dọ́dọ̀ tiẹ̀, àwọn máa fún ẹ ló balance yẹn.
We go be. Wow. Bọ̀bọ̀ ó ṣọ̀n pé ò ní tẹ̀lé wa lọ. Ah. Èmi rò bóyá ó ń ṣeré lánàá ni. Kí ló ń ṣe ẹ? Báwo bọ́ ìsọ̀rọ̀ kan tẹ̀lé wa?
Kí ló máa ń ṣe ẹ̀gàn sẹ̀f náà? Kí ló tó máa ń pọ̀n ọ̀bọ ilé? Bàbá yìí ò ń ṣe tó ń pọ́n lé.
Ẹ dúró, ẹ dúró, ṣé dandan ló fi ń lọ bì kan ni?
I dey tell you na bad energy.
Mo ní máìdì mi ò lọ, ẹ dẹ̀ ń force mi, ṣé dandan ni?
Ṣé tán?
Ṣé ìdè wáìn mi ni?
Ṣé bó ti gbọ́ nǹkan tó fẹ́ gbọ́ àbí ó ti gbọ́ nǹkan tó fẹ́ gbọ́? Tó bá yẹ tán kó bá mi nínú mọ́tò.
Ọmọ ibi téèyàn ti ń sá fún gbádùn.
What's up now? Ṣé ń jáde ni?
Sọ báwo ni?
Oh, okay.
Má bínú, mo sọ fún ẹ lóòótọ́ ni pé a fẹ́ jáde bọ̀, ìwọ náà ti fojú ara ẹ rí. I know, má worry.
Bọ̀bọ̀, kí ló ṣẹlẹ̀ náà?
Ṣé orí nǹkan tó bá mi sọ pé tí nǹkan tó bá mi sọ kékeré nìyẹn, don't worry. I will do transfer to you now. What do you think?
Try to be fine. Yeah. Let me rush my phone. Yeah. Ọ̀gá, farabalẹ̀ jọ. Wà, kí ni problem ẹ? O tí náwó jẹ nínú ayé ni. Àwa gbádùn bíbá ẹni kò ṣílẹ̀kùn jọ.
Hey, you can't enjoy for here. Can I see your password?
Ah, we get am. 04 024 014 01K.
Nice one, nice one, nice one. Me, I no go fall. Come and enjoy.
I don dey go, remind me say I wan give you one change.
Ah, bros, you no go fall. Straight down, straight down.
Man. Ọmọ, having mad fun tonight. Ha ha ha. Trust me.
Ilẹ̀ lérí leléyìí o.
Àti débẹ̀.
Ọmọ, no time to check time, ẹ ká wọlé pẹpẹ.
Una go enjoy una sef like mad.
Wàá ṣe
You know that place? No worry. Abeg, me, una come outside.
ọmọ.
I need some kind meat. Meat, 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 meat.
Ìyálájé.
I'm very sure pé ẹ enjoy ara yín.
Ọlọ́run.
Ṣé rí ibi tẹ́ wà yìí? Ẹ feel free, ẹ ṣayé bó ṣe wù yín, ẹ gbádùn lọ. A ṣì ń expect àwọn èèyàn o. Yeah. And àwọn girls wa, wọ́n wà ready fún yín. Bẹ́ẹ̀ ṣe ń wò wọ́n yẹn, ẹ lè mú méjì, ẹ lè mú mẹ́ta. In fact, èèyàn kan lè kó mẹ́rin.
Mama.
Ìyálájé, ṣé mo lè ṣe give away?
Yes, you Yes.
Ní orúkọ mo kàn ṣe give away.
Sugar girls.
Ọmọ sáńtà kì í báyìí o.
Ẹ jẹ́ kí Fred gbé yín débẹ̀.
Tí màmá ṣe sọ, ẹ lè ṣe tó ṣe wù yín, ẹ lè mú kan, ẹ lè mú méjì. Ẹ má gbàgbé pé
Àwọn náà mú.
No problem, baba.
Sugar girls. Ẹ kẹ wá lè mọ̀ wípé ẹrù wà nílẹ̀, ẹ dẹ̀ lè choose. Ẹ méjì point and kill. Ẹ jẹ́
Ẹ náwó sí kẹ́ bá ń pa.
Ọlọ́ mama, mo lè ṣe mẹ́ta.
Ọlọ́run.
Ebì.
Kèrè tí ò léwe.
Ah. Ah.
Tíkà bọ́dì.
Ah. O ṣé ọ̀rẹ́ mi oníṣẹ́ ńlá.
O ṣé Ọlọ́run tó bójú mi jẹ́.
Ah. Ah.
Ọmọ ìyá mi.
Ah.
Ah.
Òpin ayé. Ah! Mi ti kú. Ma.
Ọmọ ìyá mi.
Okay, fine.
Wá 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 wá, ṣé ìlúbìnrin la wà ni?
Àyè gbà yín bí mo ṣe sọ lẹ́ẹ̀kan.
Disappoint me.
Ẹ má pariwo. Àyè gbà yín láti ṣe bó ṣe wù yín. Ṣé wá rí àwọn girls mi? Màá ní kó súnmọ́ yín sìn, kó bò yín bí èèrà títí tí àwọn tí àwọn expect máa fi dé. Ẹ ṣe máa yọ̀ fà lọ, ẹ máa gbádùn.
Ṣé mo lè kó mẹ́ta?
Of course, enjoy yourself.
Ẹ jẹ́ máa gbé bí. Ẹ jẹ́ máa gbé bí.
Máa da bíbà irú.
Ah!
Ah! Ah! Abeg, mi ò lọ lé mọ́.
Calm down.
Ah!
Wake up.
Ṣé mo lè ṣe mẹ́ta? Ah! Ah! I'm dead.
Ẹ má sọ̀rọ̀ yín di ìjímèrè tó ń
Jọ wá bá mi bàbá mi.
Ah, ọmọ, you guys, ayé dùn jẹ jù yà lọ o. Ah, irú fàájà náà yẹn mo rí irú ẹ̀ rí o, má yẹn parọ́ fún ẹ o. Wọ́n wá lé ọmọ sílẹ̀ lọ láì ṣàtà.
Bí wo ah aláyé miss. Ọlọ́run.
Ọmọ tí mo bá exaggerate, máa lò tó kọ́ńdọ̀ 6.
Kí ló ṣẹlẹ̀? Gbé mi débẹ̀, báwo ló ṣe?
Á dáa fún ẹ bọ́ ṣe ń béèyàn nìyẹn o. Ẹyọ kan ni mo kọ́kọ́ lò. Ah, àfìgbà tí nákì yẹn pọ̀, ọmọ ẹyọ kan yẹn bẹ́ẹ̀.
Ó bẹ àwọn máa bẹ́ẹ̀.
Mo pé ilé àwọn àjọ mi o. Ọmọ mo ṣe kí ni mo lo double door, mo double ẹ̀ straight.
Double double.
Mo bá bẹ̀rẹ̀, afẹ́ kú lálẹ́ yìí, afẹ́ kú lálẹ́. Ọmọ mo gbà o.
Me and you na almost same thing o. Ajé gbogbo àwọn ọmọ ipa pátá ni mo fọwọ́ balẹ̀ ọ̀kọ̀ọ̀kan. Ah, mo ti ń jayé mi jẹ́rú ayé ẹ̀ rí láyé mi. Ah, Ọlọ́run o, Ọlọ́run o, jọ.
Ọmọ.
Irú fàájì yìí máa bá wa gbé wa irú fàájì báyìí. Ah, ọmọ agbẹ́rọ̀ remix ẹ̀.
Ọmọ olórí burúkú tó lọ mí so.
Ó miss wèrè.
Kò sẹ́ni tó jẹ́ ayé tó mi nù gbogbo yìí. Látijọ́ tí mo ti di ayé. Àná ni mo bá àbùkù tán pàdé. Tí n bá jẹ apá bíbà ìtàn, á tún yí apá bíbà sí i. Kò wá ṣe yíyí ẹ̀ ní kókó. Ẹ mọ nǹkan tó jẹ́ kókó bẹ̀ ni pé gbogbo ibi tó bá yí sí mi ibẹ̀ ni ihò wà. Tí ọmọ ẹ bá yí ẹsẹ̀ sí mi, ihò wà ńbẹ̀. Tó bá tún yí ẹ̀yìn sí mi, ihò ni.
Àbí akọ.
Àní ihò ni.
Ọmọ tó dára kìkì òní ẹ. Ọmọ ó miss.
Irú àwọn ọmọ bẹ́ẹ̀ ló pè ní làlánà.
Làlánà. Gbogbo ara kìkì o.
Ìgbà tó yá mo kàn ń wẹ̀ lọ ni.
Wá ṣe á ọmọ.
Ẹ jọ̀ọ́, ẹ má fi ariwo yín disturb mi rárá rárá ti rárá ṣe gbọ́.
Serious student.
Kí ló ṣẹlẹ̀? Wá, kí ló tó yẹ pé gbogbo ọmọ tí bá ti like ni wọn náà ló máa fẹ́ ṣe náà? Mo rí gbogbo àwọn ọmọ tí mo kọ́ wọlé lánàá ṣọ́ pé gbogbo ọlọ́láyè wọlé ti ṣá. Wá, kí ló máa ń ṣe ẹ̀? Wọ́n máa ń bí ìpè ọkàn onímọ̀ọ́sù ẹ̀ ó fún ìwọ kan ó lè má.
Ah, kí ló ń ṣẹlẹ̀ sọ̀rọ̀ tá à ń sọ ìyàbẹ̀ wò?
Ó yà wòlé, ṣé mo bá ẹ wí ni? Ṣé ìwọ ni mo bá sọ̀rọ̀ ni? Ṣé bá láyé tí mo bá sọ̀rọ̀ lélẹ̀? Ẹ já mi lọ, wá ìtìjẹ́ pé gbogbo ọmọ tí bá like wọn náà máa fẹ́ ṣe. Ẹ kí ló ṣẹlẹ̀? No, say no be today I just dey tell you.
Calm down, olóṣó làwọn ọmọ yìí.
Why tó sọ fún mi kí ni sọ ọjà wèrè ni? Àti òṣìṣẹ́ tó o tì mí báyìí tó fi ń bá mi sọ ẹ́ ní àwọn ni. Irú lẹ́wù wò lélẹ́yìn náà?
Ó lè máa farabalẹ̀.
Má sọ fún mi pé kí n farabalẹ̀ mọ́ ẹ, kí ló ṣẹlẹ̀ náà? Ẹ ṣe fẹ́ bá mi jà ni? Ẹ ó yá dìde tì mí náà. Wá, ó já wèrè ni.
Kí ló ṣe bọ̀bọ̀ yìí ó lè farabalẹ̀?
Tó gbá lórí ẹ ó yá, ok, ẹ̀yin méjèèjì ó yẹ dìde tì mí náà, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ó yẹ dìde náà. Ó dà kó máa gbá etí ẹ.
Wà á lọ́fẹ̀ẹ́ bá tiẹ̀ jẹ́ ìwọ ló kó wa wá bí mi.
Ẹ mo dé ẹ ṣe ẹ ok, ẹ fẹ́ nà mí náà, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta fẹ́ dìde tì mí.
Kí ló ṣe àwọn ọmọ yìí náà?
Ó yá, ó yẹ dìde tì mí náà, ó já wèrè ni. Èmi ẹ ó ti yẹ mo ti yẹ wá máa pa ẹ dànù, ó já ẹ má níbo fọyẹ níbo fẹfilẹ wá báwo lè ṣe wá ẹ kí ló ṣẹlẹ̀?
Ní sùúrù, ní sùúrù. Ṣó fẹ́ pa ni? Ní sùúrù. Olórí burúkú lẹ́sà. Wọ́n ní kò ti dúró àbúrò ẹ̀.
Èmi ló yọ bẹ́tì, èmi ló yọ bẹ́tì yẹ ẹ.
Wọ́n bá tiẹ̀ jẹ́ ìwọ, ọmọ kú lẹ́yìn. Ọmọ kú. Ọmọ kú. BJ, ṣó fẹ́ pa ni? BJ. BJ. Sexy. Ah! Kí ni mo ṣe? Kí ni mo ṣe báyìí? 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 Ah! Ah! BJ. BJ! BJ, stop! Flex! Flex! Ah! Ah! Sexy! Sexy! Ah! Ah! Jesus! Mo fẹ́ ságbà. Kí ni mo ṣe báyìí? Kí ni mo ṣe?
Ọmọdé ò débi ẹrù lẹ́rù.
Ajé ògúngún lùsọ oníṣọbòjì, ajé wá mi rí mo bòrìṣà, ajé tó ń jẹ́ kí gbogbo ayé kan wárí fún yàn. Ajé. Àsùnkẹ́ ọmọ abówójí, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ pé òkun ajé túbọ̀ máa fi ilé mi ṣe ibùgbé o. Ògúngúnlùsà. Àsùnkẹ́, I must rule the world.
Kọ́kọ́ máa ń dùn mí lọ́rẹ̀ rẹ̀. Tí n bá wá sílé ọ̀dọ̀ ẹ̀, máa jẹ, máa mu, máa tún jìnnà. Kò sígbà tó wá síbi tí máa bẹ kí ni ká fi fún ẹ lálejò. O ò ní jẹun, ò ní wá níbi tí wà ókè.
Mo ti wà òkè.
Ẹ káàárọ̀, daddy sir.
Ah, Báyọ̀, ìjọ mẹ́ta ń bọ́ lọ́dà.
Yes, sir. Yes, sir.
Ó ń lọ bí iṣẹ́ nìyí.
Ah, ó ti ríṣẹ́ ni.
A ò ti rí iṣẹ́.
Ó ti ríṣẹ́.
Bẹ́ẹ̀ sir. Mo ní kí wọ́n dágbére fún wọn náà ni sir.
Iṣẹ́ òun ó sì lò dalẹ̀.
Àmín sir.
Ẹ wá rántí ọmọ ẹni tó ń ṣe o. Máa rántí gbàkúgbà ẹ̀gà tí bàbá ẹ̀ sunná ó pọ́n ẹ̀yẹ̀ kó tó ríṣẹ́.
Èmi náà máa ń sọ fún un. Mo ní kó máa rántí òwe àwọn Ghanaian tó sọ wípé Jainsano nasi udai, dachi udai, ó bẹ́ bú akọ nípa nípa. Ó nítumọ̀, ṣùgbọ́n yẹn kì í sòní.
Ó kù sí ẹ lọ́wọ́.
Ó ti yé, mo ṣàlàyé fún bẹ́ẹ̀.
Wàhálà téèyàn máa ṣe tí bá ń ṣiṣẹ́ ọ̀pọ̀ ju téèyàn ń rí kó tó di póríṣẹ́ lọ o. Máa rántí bó ṣe fi lé sí.
Padà má
Yes, sir. Ó di ìrọ̀lẹ́ sir. Yes, sir. Ẹ take care, sir. Yes, sir.
Ọ̀kárí ọmọ yìí.
Ó dàbọ̀ sir.
Ọ̀rọ̀ mi ò fẹ́ dàbí ọ̀rọ̀ ẹlẹ́wù ẹ̀tù ni. Lóòótọ́ bó bá wá lé mi máa fún ẹ lóúnjẹ ó máa jẹ. Ọ̀rọ̀ owó àjọ yẹn ó wà very very important sí mi. Èmi ní kó o bá mi ṣọ̀nà kí n gbàjọ ìtàn fẹ́ gbà ẹ́. Kò sówó lọ́wọ́ mi. Àsìkò tí mo dẹ̀ fẹ́ ṣọdún eégún ti súnmọ́.
Àjọ tá à ń sọ yìí, mẹ́ta ló ṣẹ̀ṣẹ̀ wà. Nọ́mbà 8 dẹ̀ ni wọ́n wà.
Ah, ah. Mo trust ẹ, wàá bá mi get ẹ.
Afẹ́fọlá jiyọ̀ ni.
Ẹ ó dà bẹ́ẹ̀, kò sí nǹkan tá a torí ẹ̀ wà fúnra wa sí pé tó àkàbà faratilẹ̀ faratilẹ̀ béèyàn ọba lẹ́ní mọ̀sán ní mọ́mọ́ ìpọ́n.
Ẹ àní búra wa jẹ.
Ṣé nǹkan tí mò ń sọ ṣó yé yín? Mo fẹ́ kí ẹ̀yin máa bá mi kọ́ estate. Kí company yín kó bá mi kọ́ àwọn, kò ń ṣe àwọn estate kéékèèké o. Estate tí mo fẹ́, estate ńlá ni o. Tó jẹ́ pé táwọn èèyàn bá rí báyìí wọ́n á ní pé ah ah, mo fẹ́ pè ní Godmother Estate. Kẹ́yìn máa bí mi kọ́, kémi máa tà. Èmi kò fẹ́ kí company yín bá mi kọ́ ni.
That's a very brilliant idea, ma. Torí irú yín lọ́lọ́run ṣe dá wa. Kò síbi tí ẹ fẹ́ ilẹ̀ sí tí a ò ní bá yín gẹ̀tẹ̀. A dẹ̀ máa tún bá yín kọ́.
Ẹ mọ̀ wípé bí àwọn èèyàn ṣe máa ń sọ nìyẹn. Ọdún èèyàn ló júwe pé Lamis Property nǹkan gidi lẹ máa ń tà.
100.
Èmi ò tiẹ̀ mọ̀ pé ẹ tún ní ọ́fíìsì sí Àkúrẹ́ pẹ̀lú Èkó. Ọmọ company yín tóbi gan.
Branches wa ó pọ̀ gan, kò ń ṣe Àkúrẹ́ àtèkó nìkan. Gbogbo 36 states la ní branches sí.
Wow, that's nice. Because ẹ mọ̀ àwọn kan wà tó jẹ́ pé tó bá láwọn fẹ́ bá wọn kọ́lé bẹ́ẹ̀ yẹn.
Sorry. Good day, ma. Yeah, yes, ma. Mo ti parí gbogbo nǹkan tẹ́ni kí n ṣe lórí fáìlì ma. So I want you to go through it, ma.
Ah, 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 ah. So fast. Ó ti ṣe gbogbo eléyìí.
Yes, ma.
Ah, thank you. So àwọn files tó kù ńkọ́?
To the other files, I still have them at the table. So, ma lọ attend sí one thing.
Okay, thank you so much.
Before you leave, you will see my.
All right then, thank you. So, madam.
Nǹkan tí mo fẹ́ nìyẹn.
Okay.
Ẹ lè make sure pé ẹ ṣiṣẹ́ wa dáadáa.
Ah, ah, máa bá yín ṣe dáadáa.
Ẹhẹ́n, ẹ má bínú o. Ta ni guy yẹn?
Oh, new employee wa ni. Òun ni PR management wa. And the guy is very brilliant guy. Iṣẹ́ ẹ̀ dẹ̀ fast gan.
Èmi náà rí bẹ́ẹ̀ pé mi ò rí ní ọ̀dọ̀ yín rí.
Yeah.
Okay, èmi náà rí pé good.
Don't.
Yeah. Hope you're good.
Yeah, I'm fine, ma. I'm fine.
Èmi ni mo ránṣẹ́ sí ẹ.
Oh, ṣé kò sí ma o?
Not at all. Kò sí nǹkan kan. Ẹ̀kan tó wọnú ọ́fíìsì mi, mo rí akíkanjú lára ẹ̀. And I can see you're hardworking. In fact, ọ̀gá ẹ̀ gan sọ ń bẹ̀ yẹn pé akíkanjú ọkùnrin ni.
Thank you, ma. Thank you so much, ma. Ẹ ṣé gan, ma. Thank you, ma.
And I wish to help you.
Oh, ma, I really appreciate you, ma. Thank you, ma.
Okay.
Thank you, ma.
Mi ò mọ̀ bóyá o free ní weekend tó bá lè wá sọ́dọ̀ wa.
This coming weekend, I should be free. Yeah, I'm free, ma.
Okay.
Let me give you my card.
Thank you, ma.
Make sure pé o text kí a tó dé sálẹ̀. Màá lè ní kó send tí fi ẹsẹ̀.
Oh, thank you so much, ma. Ẹ ṣé gan, madam, ma. Thank you, ma.
Báyọ̀ kú jókòó.
Yeah.
Fred, àwọn ọmọ mélòó ló wà bẹ́ẹ̀?
Wọ́n pọ̀, wọ́n plenty, wọ́n yà yà.
Fún mi méjì.
Yeah,
Báyọ̀,
yes, ma.
I'm sure you're good.
Yeah, I'm fine, fine.
Take your drink.
Thank you.
Ṣé kò wá stressful kó tó dé?
Ah, no, not at all, ma. Ibi by why easy to relocate, ma.
Last time yẹn mo rí wípé ó ní akíkanjú.
Oh, thank you, ma.
Mo kàn wish láti help ẹ, you know.
Oh, thank you, ma.
Mama, you sent for us.
Okay, àwọn girls mi, wọ́n bá mi take care, kó feel at home.
Okay.
Just give him nice something.
Hi, Bayo. Young man, let's go. Come. Don't be shy.
Where you go now?
Come.
Your turn to enjoy.
Come. Stop shaking. Stop ṣe bẹ́ẹ̀. Má ṣe bẹ́ẹ̀. Come.
Smile now. Smile now. Ó lọ gbádùn life ara ẹni. Sọ pé ó ti lọ. Mama, sọ pé ó ti lọ.
Yeah. Fred, ó ti lọ.
Àwọn sugar girls yóò fi mú rẹ̀ fọ́ fèrè. Àwọn sugar girls yóò fi mú rẹ̀ fọ́ fèrè. Torí pé ohun tó ọmọ jẹ kò yẹ kó rọmọ nínú.
Ẹ wò, ẹ̀yin girls, ẹ ṣe sùúrù fún mi, ẹ calm down. Mi ìmúra nǹkan báyìí wá síbí báyìí. Ẹ jọ̀ọ́, ẹ calm down.
Mo mọ̀ pé òun múra nǹkan bẹ́ẹ̀ yẹn wá. Don't worry, àwọn máa fún ẹ hot hot. A máa gbé ẹ débẹ̀.
Ah,
Má worry.
ẹnu ti wá pé méjì.
Oh, but that's the two dey sweet. You know, na the new update. Ọlọ́run. Jẹun kó yó lọ pé. Mo ti yé ẹ jẹun kó yó ni. Rọra gbọ̀n, má worry. Ó máa jayé.
Ẹ mọ̀ gbà mí. Ẹ gbà mí kẹ́ ẹ.
Calm down now. Àwọn máa gbé ẹ débẹ̀, a máa gbé ẹ ṣàlàyé.
Ah.
Ẹ̀yin boys yìí, ẹ kíyèsára o.
No, they want me.
Nobody dey whine
Ah. Hey.
Àwọn Gẹ̀ẹ́sì wọ̀nyí ń dọdẹ. Àwọn Gẹ̀ẹ́sì wọ̀nyí ń dẹ pàkúté. Wọ́n wẹ́ràn tí wọ́n máa mú relé.
Owó.
Bẹ́ẹ̀ daddy.
Ajẹ́rè ògúngún ní sọ. Àjèjì ní ọlọ́mọdé ní Ọlọ́run o. Àti tá a bá kú, ìṣe ò tán.
Bẹ́ẹ̀ ni o.
Èmi náà ń jẹun ọmọ nìyí o.
Ẹ̀rẹ̀ máa jẹ́ pẹ́ sà.
But ó ní obìnrin ló fún ẹ ní owó yìí.
Bẹ́ẹ̀ ni daddy, obìnrin ni. Wọ́n wá sí ọ́fíìsì wa and she called for me. So ìgbà tí màá dọ́dọ̀ wọn, she was like, àwọn fẹ́ help me. I said, "Wow, thank you, ma." And she said, àwọn rí mi pé mo jẹ́ ọmọ tó jẹ́ alákíkanjú ọmọ, pé mo wà responsible.
I have a question for you.
Okay, sir.
This is my question.
Yes, sir.
Iṣẹ́ wo ló ṣe fún gan-an kó tó gbé owó tó tó báyìí, which amount báyìí kó tó gbé fún ẹ?
I did nothing for her. Bóyá ọ̀gá mi ló explain fún wọn or something. Bóyá ọ̀gá mi ló sọ pé mo jẹ́ ọmọ nǹkan níbi iṣẹ́ or mi ì ṣáà tiẹ̀ mọ̀. She just called for me and she was like she's willing to help me, sir.
Yorùbá ní tá a bá ṣe ní lóore, ọpẹ́ là á dá.
Ó yẹ ká mọ ẹni tó jẹ́ kí ni lọ lọ́gọ̀ọ́ ẹnu pé o ṣe é pọ̀. Kí lórúkọ obìnrin yẹn gangan?
Orúkọ wọn, orúkọ wọn, orúkọ wọn, orúkọ wọn.
Sorry. Sorry.
Ah!
Kí ló ṣe?
Daddy!
Inú mi.
Ah!
Kí ló mọ ẹni? Jẹ́ kí n bẹ̀rẹ̀ kẹ́tù mi.
Daddy!
Wojú mi, wojú mi.
Ah!
Wojú mi. Wojú mi náà yọ. Wojú mi.
Daddy!
Ẹ kí ló mọ ẹ?
Daddy, inú mi ni!
Má jẹ́ kí wo ọmọ yìí.
Inú mi ni! Ah!
Ẹ wo.
Ah! Daddy!
Wojú mi.
Daddy!
Ẹ wojú mi.
Inú mi!
Kọ́kọ́ inú.
Inú mi! Ah!
Okay, okay, easy, easy.
Daddy! Daddy! Ah! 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 Daddy!
Ah, ọmọ yàrá wọ́n yà dùn farabalẹ̀.
Inú mi! Ah! Inú mi! Daddy!
Mo lọ wà. Àwọn àgbà bọ̀. Wọ́n ní tí iná bá kó máa ń dẹrú bojú ni. Bọ́gẹ̀dẹ̀ bá kó àfọmọ ẹ̀rọ pọ̀. Báládì ò bá sí ilé ọmọ wa jogún ẹ̀ jọ. Jẹ́ kí ọmọ tó máa gbẹ̀yìn mi jọ.
Báyọ̀. Báyọ̀,
Jọmọ jogún mi dákun.
ṣe tó dé mọ́ra rèé.
Iná kọ.
Kí ló jẹ? Kí ló mú ọ? Ẹ ti ṣe òkè káyé dùbúlẹ̀ òkú àjò ní gbàgbé dídé èèwọ̀ ńlá. Èmi dídé bá sọ náà ìdílé yọ̀dá. Yé! Ah!
Kí ló rí?
Ah!
Kí ló rí?
Ah! Yéé! Ẹ mọ̀ ń bọ̀,
Kí ló rí?
mọ̀ ń bọ̀, mọ̀ ń bọ̀, mọ̀ ń bọ̀.
Báyọ̀. Báyọ̀. The same question tí mò ń bi ẹ́ náà ni ọ̀rẹ́ mi náà bí ẹ́. Mo ní kí ló jẹ́, kó o lè sọ fún mi.
Abẹ́rẹ́ wọn ò ní pín lójú. Balùwẹ̀ gbọ́rọ̀ gbọ́kọ̀. Akọ àparò, abo àparò. Wọn dàgbà yóò gbé lórí sàrànsàrànsàrà wọn mọ̀ jẹ́ kákó. Adébá fún ọlọ́fin kírun tẹ́. Ìlísàn aya rẹ̀ sòjòjò. Ọ̀kàn bá bí ọmọ rẹ̀ ń ràrùn rẹ́gẹ́dẹ́. Onídúdú sáré tètè kọ́ wá gbà dúdú. Párápẹ́tù màmá bá mi kárùn lọ́wọ́ párápẹ́tù. Káláyìnrìn ọgbà yìnrìn. Párápẹ́tù màmá bá mi kárùn lọ́wọ́ párápẹ́tù. Ǹjẹ́ kó ní pupa ọgbà pupa. Párápẹ́tù màmá bá mi kárùn lọ́wọ́ párápẹ́tù. Èèwọ̀ nǹkan sọ ọmọ kò sí nílé. Ìtàkùn ọ̀rọ̀ agbègbè jágbé dìde.
Àti lè lójútu ẹ̀.
Bàbá yọ. Dídídídídí. Gbẹ̀yìn nílọ nílọ ẹ̀ nílọ ẹ̀ nílọ ẹ̀. Èèwọ̀. Orí gba ní lọ́wọ́ à.
Mo ti ń gbé, mo ń gbé.
Báyọ̀ tọ́ba ìlú iṣẹ́ díẹ̀ mu. Sẹ́mu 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 iṣẹ́ díẹ̀ mu. Báyọ̀
Báyọ̀.
Báyọ̀ Báyọ̀
Báyọ̀. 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 Báyọ̀!
Ha ha
Èyí ká ilé ẹ̀rí wò.
Báyọ̀.
Àtàǹpàkò fàyàwọ́ dìlágbà. Ojú ò sí lórí mọ́. Etí ò sí lórí mọ́. Orí ń dàpọ̀ láàgì. Báyọ̀. Má jẹ́ bàtà rẹ̀ ọjà kò dí kalẹ̀. Má jẹ́ kí eyín yẹrẹyẹrẹ rẹ̀ ó dé yín táàgùn táàgùn. Èyí tí tó fọ́ pàlàntà, èyí tí tó fọ́ pàlàmbá tí òyìnbó tó mọ̀ pé sọgbàsọgbà kan ò ní rí sọ. Báyọ̀!
Ah! Ah! Ẹ sì ń wòran. Ikú fi gba odidi ọmọ lọ́lọ́ mi. Báyọ̀! Ah! N ò ní gbà. N ò ní gbà. Níṣojú ògìrì sákọ́ni ẹsẹ̀ Jésù àmọ́dún. Sójú ẹ̀mú ní abẹ́sìnkú alágbẹ̀dẹ. Gbogbo èèyàn tó wọlé ológbòjò gbogbo pátá ni wọ́n tún mọ́. Wọ́n lọ dúró lóko. Ó bẹ̀rẹ̀ lóko. Ọ̀páyè ti gé àkókò lójúdi òkò. Adífá fún àgànà tó lóun ó jọ lóko láì gbà tán.
Jẹ́ kí ní ọ̀fà kànájọ lóko. Oore ni ọ̀fà kànájọ lóko. Oore ẹ dìde. Ibikíbi tẹ́ bá wà gbogbo ẹ̀yin irúnmọlẹ̀ mi, ẹ dìde. Ẹ lọ rẹ dojú bí kọ ẹni ọ̀pá ńlọ́mọ. Ìdàrọ̀ nírẹ́yìn alágbẹ̀dẹ. Àpáàdì nírẹ́yìn òfònà. Káyé tiẹ̀ náà dé rúdurùdu. Tọ́lá nìkan ò ní dísù ògiri sàkọ́lọ́wọ́ lọ́kọ́ bá bẹ̀ tí ọmọ ta ànàmútọ̀gà. Njọ́ tí a bá bẹ wẹ́lẹ́wẹ́ kú, njọ́ tí a bá bẹ mọ̀ ní ma rọ. Ọjọ́ tí àkàrà bá wọnú epo lálẹ́ ọjà, ariwo sù. Sùsùsù ń yọ̀tá mi, ariwo sù. Gbogbo ẹ̀ ń lọ́wọ́ ló kú báyọ̀ káriwo ẹ̀kọ́ sọnù lé wọn, èmi ni mo sọ bẹ́ẹ̀. Èmi jákèlúkẹ́ lóko bẹ̀rẹ̀, èmi ọ̀tọ́rọ̀ agbẹ̀dẹ́rù ogun jákàtí lọ́jọ́ ìdìbò mẹ́kùn. Ẹ lọ rẹ túlé wọn, ẹ túlé wọn, ilé wọn wò ó, ọ̀dẹ wọn wò ó, kíkí ọ̀dà ló kọ́kọ́ fara lé, kájò jì kó pẹ̀lú ọ̀nà, kí wọ́n máa wọlé lọ́ọ̀kẹ́ báyìí wọ́n máa délé, wọ́n máa wọ̀nà wọ́n máa tọ̀nà, kí wọ́n tó kòròkò wọ́n gbàgbẹ́ fọ́ kòròkò tó wọ́n tán fún ọ ní fọnáfọ́sù. Gbogbo ẹni lọ́wọ́ nukú báyọ̀ olúwa rẹ̀ náà máa lọ bẹ́ẹ̀.
Ẹ má ti fi wọ̀ mí lójú. Kí ni mo ṣe? Tẹ̀wọ́n ní àwọn ẹlẹ́yìnbọ̀. Tẹ̀wọ́n fi igi gún ọ̀bẹ Àsùnkẹ́ lójú. Àsùnkẹ́ ọmọ Àṣàbí, kí ló dé tó fún wa ní ìwọ jẹ? Ìwọ bí bọ́, mi ò gbọ́dọ̀ rẹ̀ mọ́.
Bí èmi ò dákẹ́.
Kí ni tàgìrì ń ṣe nínú ìpèsè wa? Tàgìrì! Tàgìrì! Yẹ́ẹ̀! Ọ̀pọ̀!
Ti sàkó sórùlé. Ó di dandan kẹ́gbóhùn onílé.
Wáá! Ah! Tani? Ta lẹni náà? Ta lolúwa ẹ̀? Ta ló fẹ́ kí iṣu ògìrì sọ́kọ́ lọ́wọ́ pé kó má wù lóko bàbẹ̀? Tani? Ta lẹni náà? Ah! Torí tómi bá kú lómi borí ẹ̀fọ́rẹ́. Ìgbín fà ìṣẹ̀, ìgbín fà ìrò, ìgbín gbọ̀kú lọ́rùn. Ẹṣin mẹ́ta sáré tólótó tólótó la ìlú já. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni wọ́n pàjà ìlẹ̀kẹ̀ lọ́rùn. Ọyọ́ gbọ́, ọyọ́ lọ lé rá. Ọba àlùfọ́ gbọ́, ó lọ sóde ìgbẹ̀yìn. Àwọn ìyá mi ẹlẹ́yà nìkan ni wọ́n rọ́gbọ́ta sí. Ta lẹni náà tó dún mọ̀wúrú mọ̀wúrú mọ́ mi? Jáde sí mi, mo fẹ́ rí ọ. Ta lẹni náà? Ta ni mo fẹ́ mọ̀ ọ́? Ta ni? Ìwọ lọ́lúwẹ̀.
Àsùnkẹ́, orí ẹ burú lọ́rùn ẹ. Èmi mọ sọ bẹ́ẹ̀ fún ọ. Ìwọ pa odidi ọmọ oṣù rògbò mu jẹ. Gbogbo èèyàn tó bá lọ́wọ́ nu ilé ológbòdò gbogbo wọn ni ó tún mọ́. Èmi ni wọ́n pa ọ́. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ.
Ó ní mi pa.
Ìwọ ẹ̀wẹ̀wẹ̀. Ìtànàkí nìkan ni wọ́n máa mọ́mọ́ tọ́ bọ́. Abíọ́dún lé ọ̀bọ. Ẹ̀wọ̀n lókun díẹ̀. Òní ní mọ̀ọ́dé bí ẹ ti fọdọ̀ òbílẹ̀ jẹun. Wọ́n mọ̀ọ́dé bí ẹ ti fòwú aláǹtakùn sọmọ wúkọ́. Wọ́n fòkú ẹlẹ́nà sú ọlọ́run tán ibi ẹran.
Ìwọ ti gbàgbé ni. Kọ́wé ẹlẹ́nà tó takùn. Èmi ti di òkìtì ọ̀gá.
Òkìtì ọ̀gá tó bá wá yí orí ara ẹ̀ ní délé. Àmújulẹ̀ ní ẹ̀mẹ́wé ẹgẹ́lẹ̀, àmújulẹ̀ làmúgbò fún àpò ìwòrè ọ̀rẹ́ kú eégún òkú lọ́nà babaláwo.
Irọ́ ló pa.
Ìjọ eégún bá ná babaláwo ń jọ́nà lásán ló gbiná aṣọ gbiná lọ́rùn ẹ̀ lónìí.
Irọ́ ló pa.
Ìwọ.
Agbẹ́ bá mi ṣé mo sì yá àbárọ̀. Alùkò bá mi ṣé mo sì yá àbọ̀sùn. Lẹ̀kẹ́ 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 tó bá mi dọ́rù rẹ̀ wò. Orí rẹ̀ bẹ nínú gbà mi.
Báyọ̀ ọ̀hún ní bàbá bá gòǹgò ní bàbá àti ẹlẹ́wì ní bàbá odò. Bàbá kú dẹ̀dẹ̀ wọ́n kéwì àkẹ́sọ́ ọmọ awó tẹ́rígbà sọ́ni. Àti kí àtọ̀pẹ́ àtẹ̀yìn àtàǹjẹ̀rún la fẹ́fẹ́ jí Elédùmarè fún. Ọ̀tọ̀ fún ọ lójú.
Bàbá gbẹ́nu kò yọrí ọlá.
Ìwọ.
Ẹ̀rẹ̀ gbẹ́nu àbàtà yọrí yìí. Àbádúdúdúdú. Abara wẹ̀rìwẹ̀rì bí etí. Wọn kì í bọ́ mi ṣọ̀tá. Bó o bá fẹ́ bá mi ṣọ̀tá ọ̀run lòún lọ.
Lọ́bẹ̀ alọ́lágadé bá wo ní àjẹgbóró dàgbà. Àní sákìkẹ́ lọ́pàá ẹnìkan onífọwọ́ àgbà kéwọ́n alákẹ́fẹ́ ìwòrì ọ̀rẹ́ fún eégún ògúndọ̀ náà babaláwo.
Àṣẹ wọn ni ìwọ ló mú tàgírì.
Èmi ni wọ́n. Èmi ni.
Wọ́n fojú rẹ̀ kọ́ mọ̀.
Ó tó bẹ́ẹ̀, ó tó bẹ́ẹ̀, ó tó bẹ́ẹ̀. Wọ́n bá a bá ní ọbẹ̀ Fúnjọ tí ẹ bá bẹ́ mọ̀ ní mọ̀ ọjọ́ tí àkàrà bá wọlé epo láyọ̀ ọjà. Ariwo sùn, ariwo akẹ́yìn lónìí èmi. Kò sí iye efu tí gbẹ́nu ọ̀rùn mọ́dí ẹ táwọn òde òkè ọmọ kọ́ bẹ̀rẹ̀ sí ní ìfẹ́nu rẹ̀ kà, èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ. Ìwọ.
Ìyá mi ni, ìyá mi ló gbàgbára fún mi.
Ẹ kú iṣẹ́ o. Ẹ yára sí kinní yìí. Ẹ mọ̀ pé àwọn èèyàn sì wà nílé, àwọn èèyàn míì sì tún fẹ́ẹ́ dé o. Ẹ yáwọ́ sí, ẹ yáwọ́. Ó ti ṣe èyí tán bẹ́ẹ̀. Kódà ó rí pé wọ́n náà ṣe dáadáa báyìí. Ojú rẹ̀ gan tún wá jáde sí i, ẹwà ń tún wá jáde dáadáa. Irun lẹ́wọ̀ obìnrin o. Àkàrẹ̀ ọkọ mi, ẹ kú ẹwà. Bó o ní tọ̀dọ̀ rẹ, ẹyọ kan tó kù nù.
Bẹ́ẹ̀ni ìyá wa, mo ti fẹ́ parí ọwọ́ mi.
Yára sí, yára sí, yára sí, ṣe mọ̀ pé àwọn èèyàn ń bẹ ńlẹ̀. Ó dà.
Ìyá wa, ìgbà wo lẹ́ẹ̀tọ́ dá wa lóhùn báyìí?
Ah, ìyá mi aláyèrè, ẹ wò ó, ìyá mi ẹ̀ ní bínú ni. Ẹ yọkàn yín, àbọ̀rọ̀ mi ò yé yín, ẹ fọkàn yín balẹ̀. Ẹ wò bẹ́ẹ̀ pọ́gọ́rùn-ún, ó yẹ kẹ́ ẹ mọ̀ pé gbogbo yín lẹ́sẹ̀ irun kẹ́ tó lọ.
Ojú gbòòrò.
Òyà yá o.
Ẹ kúṣẹ́, ẹ kúṣẹ́.
Ah, ìyá wa, Ẹ mọ̀ wọlé, ẹ rọra, ẹ kújọ́ mẹ́ta.
Ẹ rọra ìyá. Ọjọ́ kan pẹ̀lú.
Kábíyèsí ńkọ́?
Àlàáfíà la wà.
Ẹ jókòó.
Ẹ ṣeun.
Ẹ lẹ̀, ẹ ṣerun kọ́ o.
Ah, ẹ wo, a ní àwa ṣerun ni.
Ọ̀dà bẹ́ẹ̀, ọ̀dà bẹ́ẹ̀. Irú èwo lẹ wá fẹ́ ṣe báyìí?
Ẹ wo, gbogbo ohun tí ó bá ti mọ mú mi tuntun sí lójú kábíyèsí ni ẹ ṣe fún mi.
Ọ̀dà báwo. Ẹ̀yin ṣebí korobá lè tẹ̀ tú?
Bẹ́ẹ̀ ni, korobá ni.
À á ṣe kọjú sọ́kọ fún yín báyìí.
Ah, mo fẹ́ bẹ́ẹ̀.
Ẹ wò, ọ̀rọ̀ yóò wá di ọkọ tún mi gbé, ìyàwó dùn lọ sí Ẹ wà tuntun lójú kábíyèsí.
Ẹ ṣe ìyá wa, mo fẹ́ bẹ́ẹ̀. Bí mo ṣe fẹ́ gan-an Ẹ pẹ́ fún wa.
Ó ti tán. Ọ̀yá ẹ̀yin ọmọ yìí, ẹ fi tẹ̀ ń ṣe ńlẹ̀ mọ́ bó wá ṣerun fún lórí.
Ẹ ṣeun.
Ìyá wa, èmi náà níbi tí mò ń lọ.
Ìyá wa olórí, ẹ má bínú, à ṣe tí náà, ẹ já sáré ṣe tiẹ̀, ṣe ti gbọ́, ẹ ní sùúrù.
Ẹ sá fọwọ́ lágbára lójú.
Ẹ wò, ẹ sá ṣe sùúrù. Ọ̀yá ọ̀yá ọ̀yá, ẹtù ẹtù kájọ dọ́ọ̀bù. Ọ̀yá ọ̀yá ọ̀yá, ìwọ ń tiẹ̀. Ẹ dákun, ẹgbẹ́ fọwọlé rẹ̀ máa tọ́nú ilé àbí bó wá ni? Ńgbà bá rodò tá a sùn, èmi ọmọ ń tara ilé òmu lógún ọdún ló fi tọ́ ẹ̀fọ́. Ọ wà lára rẹ̀. Ọ̀yá ọ̀yá, ayọ̀ náà sì ni ayọ̀ ni. Ọ̀yá, ẹ yára sí, ẹ yára sí.
Ẹ ṣeun.
Kọjú sọ́kọ ni o, ṣe ti gbọ́? Ọ̀yá, sẹ́yìn ti fẹ́ẹ́ sẹ́yìn ò tán, ètò bá ti ṣe tán nu yín kọ́ bọ́ bí kọ́ mọ wá ṣe léyìí lọ o, ṣe ti gbọ́? Ìyá wa ń bọ̀, mọ̀ ń bọ̀, ẹ dákun, ẹ fún mi ń ṣẹ́jú kan.
Ọ̀rẹ́ mi, àbúrò rí bẹ́rù ṣe pọ̀ lọ́dọ̀ ìyá Àṣàbí onídìrí.
Ṣé ìrètí rí olórí tó fi àfínlẹ̀ tó wá dirí lọ́dọ̀ ìyá Àṣàbí nǹkan?
Òótọ́ ló kúkú wí. Àìmọye àwọn èèyàn jàǹkànjàǹkàn tó máa ń wá láti ìlú òdì kejì tó wá máa ń ṣerun lọ́dọ̀ ìyá Àṣàbí.
Àmọ́ ká má parọ́, kò sí ẹni tó lè bá ìyá Àṣàbí figagbága.
Tòótọ́ ni, tòótọ́ ni.
Ṣé gbogbo àwọn ọmọ ẹ̀ tó mọrún ṣe tó pé tó bá dirun tó wà bí làwọn ẹ̀ ṣe máa lálẹ́ àbórí torí mi.
Wo, tó bá jẹ́ pé ti irun dídì ni, Ọlọ́run fi rán ìyá Àṣàbí ni.
Bẹ́ẹ̀ ni.
Bó ṣe bí irun náà ṣe yí ọ bí ẹni pé wọ́n bí mọ́ ni.
Àbórí
Ọ̀rẹ́ mi, ó rẹwà pọ̀.
Bádéjọ, owó tó ló nílò ni.
Ó ṣe Àsùnkẹ́ mi, ó ṣe gidi gan. Mo dúpẹ́ gbogbo oore tó ti ṣe fún mi látìgbà tí a bẹ̀rẹ̀ ìrìn àjò ìfẹ́ wa. Ah, ìwọ ló jẹ́ kí ilé ẹ̀kọ́ gíga kó rọrùn fún mi. Ah, mo mọ̀ ọ́ lóore. Ó ṣe, ó ṣe, ó ṣe.
Bádéjọ, ṣé o mọ̀ wípé bó bá ti dáa fún ọ, ó ti dáa fẹ́mi náà nù?
Bẹ́ẹ̀ ni.
Ìdí nìyí tí mo ṣe ní kí n kówó yìí wá kó o lè fi ṣe ohun tó ló fẹ́ lò fún.
Ẹ dúró o, níbo ló ti rí adúrú owó yìí?
Ìyá mi ló kó fún mi.
Ìyá ẹ?
Bẹ́ẹ̀ ni, kété tó ti ní o nílò owó, lèmi náà ti sọ fún ìyá mi pé èmi náà nílò owó, mo sì fẹ́ fi ṣe ohun tó jẹ́ pàtàkì.
Ah, ó sì Ó sì, ó sì, ó sì, ó sì.
Wọ́n sì fún mi.
Àsùnkẹ́ mi ẹlẹ́kẹ̀ẹ́ ròbòtò. Ẹ Ṣé máa jẹun?
Bádéjọ mi. Ń jẹun, èmi ò ní pẹ́ mọ́ ọ lọ nísìn.
Ẹ ah, ó dà bẹ́ẹ̀ náà. Àsùnkẹ́ mi ẹlẹ́kẹ̀ẹ́ ròbòtò.
Yín o, ẹ̀yin onídìrí òru, ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ̀yin lè jìkà tí ò já sọ ó bọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ yín pẹ́ ń tì mí lẹ́yìn, ẹ̀ tì mí lójú. Mo dúpẹ́ pẹ́yìn lẹ jẹ́ kí n jẹ́ gbajúmọ̀ onídìrí láàrin ìlú yìí. Ẹ wo, ẹ wá jẹ́ ọmọ ojú mi ṣe o. Ẹ má jẹ́ ń ṣàṣetì o. Ẹ má jẹ́ ó bu mí lọ́wọ́ o. Ìpèsè yín tó sùn yìí ni mo gbé wá yìí o. Kẹ́ ẹ dákun, kẹ́ ẹ bá ń gbà, kẹ́ ẹ wá jádùn àmì ò gbà o. Gbogbo àwọn oríire olóríire olóríire èèyàn ni kí wọ́n mọ gbórí wọn wá ká máa ṣerun fún ọ. Bàbá sì ti ń ṣerun fún ọ, kówó ọmọ pọ̀ sí, kówó ọmọ pọ̀ sí, kọ́ mọ ìyálé tèmi ni o. Ọ̀yá.
Àṣàbí ọmọ Àkànkẹ́.
Kò jẹ́ o.
Gbogbo àdúrà tó ń gbà ti bọ́ sí ìmọ̀ṣẹ́. Gbogbo ibi tó fẹ́ dé nílé ayé ó dé bẹ́ẹ̀ lágbára Ọlọ́run. Àwa tí ò dẹ̀ ní fi ẹ́lẹ̀ nígbà kankan.
Àṣẹ o, ẹ ṣé o, ó yá. Ẹ ṣé o, mo dúpẹ́ o, ẹ ṣé o, ẹ ṣé o.
Ayayayara ọ̀kẹ́.
Mo pé lọ́la ọ̀wù kárọ̀dù àsùn èmi lára alẹ́ fẹ́ mu. Ó pò wá serun láti dájí lónìí, ó tí ì serun ọ̀hún tán, tó o sì mọ̀ wípé èmi rẹ̀ aníbi tá à ń rè àbó ti gbàgbé ni.
Òun là ń ṣe lọ́wọ́, ànípẹ́ ṣe tán bẹ́ẹ̀ máa lọlé màá bá yín.
Kí máa relé ẹ̀wẹ̀, wọn ò relé kankan ní àyínú ó jòkó sí tí wọ́n fi parí irun yìí, àtòrí pàjọ ń lọ ni.
Díẹ̀ náà ló kù, ṣùgbọ́n ànípẹ́ ṣe tán.
Bó o ní ẹ kú ẹwà ẹ tí tó ṣerun ìtọ́lá tó rọ̀ ni ọlọ́wọ́ bá mi ṣerun mi kẹ̀.
Ìyá wa, ẹ ṣe sùúrù, ẹ jókòó ń bẹ̀ wọ́n. Àwọn tí wọ́n dá yín lóhùn wọ́n ń bọ̀ nísìnyí, ẹ ṣe sùúrù, ṣe ti gbọ́.
Ìwọ wá ọ̀sán wá bá mi ṣerun mi, kí ló ń ṣe? Ìyá, mo ní tí mo fẹ́ ṣe. Tẹ bá wọ̀ pé lè ní sùúrù, bóyá kẹ́ ẹ lọlé kẹ́ ẹ padà wá. Ń tún wá lọlé padà wá fẹ́ ń lọ ń dúró.
Mọ́ mi, ẹ gbà kẹ́ ẹ máa gbóyìn.
Ẹ mu díẹ̀.
Mọ́ mi, ẹ ti dákun.
Ìyọ̀ ń dìrí.
Ẹ mu díẹ̀, ẹ mu díẹ̀.
Ìyún náà tó. Ìyọ̀ ń dìrí. Àìgbọ́ fọkàn ara rẹ balẹ̀. Bẹ́ẹ̀ la àìgbọ́ kó àdá. Àìgbọ́ kú ilẹ̀ bí kò sí pé kó pẹ́ kó gbó. Kò sí ní tó ṣe ìyá rẹ̀. Sórí wọn bá àwọn nǹkan tá a ti pè lò lágbo àtàwọn nǹkan kéékèèké tá a ti ṣeun, èmi mọ̀ para ìyá rẹ̀ ọ̀yà.
Àṣẹ.
Ọ̀gbọ́n. Kò sí ní tó ṣe ìyá rẹ̀, ìyá rẹ̀ ó gbádùn.
Ojú wọn gbádùn ọ.
Mo ní kí n wojú rẹ̀ díẹ̀ kí n tó máa lọ ni, jẹ́ n rí ọ.
Ọ̀dà, mọ́ mi, mọ̀ bọ̀.
Àsùnkẹ́.
Bàbá.
Òkú tọ́jú ìyá rẹ̀. Sórí mo ta, mo ró, mo nà ń bẹ̀. N tí mo rí tí ń ṣèyá ń dìrí, àìsàn àgbàlagbà ni.
Ẹ dákun bàbá, ìmọ̀ tí ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ wò, bọ́ bá jẹ́ tòwó, a ṣetán láti náwó, àníkàrà ìyá mi ọ̀sà àti ìyá.
Ara wọn ọ̀yà, àwọn tó láyé tó nílẹ̀ tó lọ́run yóò fún wa ṣe.
Ẹ dákun.
Wọ́n lónìí bo òní bàbò.
Ẹ ṣé o.
Àrá lè yagi òkùnkùn lẹ́rù. Dífá fún Ọ̀rúnmìlà níjọ́ tí baba ń lọ sóde Ìwàràwó. Wọ́n ní Ọ̀rúnmìlà bó bá lọ òní dé, Ọ̀rúnmìlà bó bá lọ òní bọ̀. Ó léwé dewé kùtì ọ̀tá, nkàsà Ìlọrin nkàsà ìbọ̀. Fún ara ìyá rẹ̀ ni ó dìde lórí àárẹ̀ tí ń bẹ ọ́n.
Àṣẹ o, ń dúpẹ́.
Yóò sì fẹsẹ̀ ara rẹ̀ rìn.
Àṣẹ, àṣẹ, ẹ ṣeun.
Ó kù ní ìbọn ró.
Ẹ ṣeun.
Mò ń bọ̀.
Ọ̀dà, ọ̀dà, ẹ ṣeun o.
Mo dé tán, mò ń bọ̀.
Kí ló dé? Ẹ bá wọn ṣerun ni.
Ẹni tá dá wọn lóhùn bọ̀.
Èmi ni wọ́n ṣe ń bẹ̀ wọ́n.
Bí bóúnjẹ ìyá wa mo fẹ́ síra ṣe.
Ẹ fi oúnjẹ ìyá mi lẹ̀ wá ṣe irun mi mọ tó mú ọtọ tí ì ṣerun tán látẹ̀kan. Irun tútù lásán torí pé ara ìyá mi ọ̀yá ní ìsìn. Mọ tẹ́ ń bá káàkiri gbogbo ẹ̀ lẹ́mọ̀ sí yọ̀bọ̀ kẹ́sí.
Èmi Àṣàbí òdí ara rẹ̀ sọmọ bá dún ẹlẹ́kọ̀rọ̀. Àṣàbí tó torí kọ́mọ ó lè pọ̀ lẹ́yìn òun tó dolówó ẹyọ. Àṣàbí òdí tó bínú lọ rèé ràrán ńlá. Wọ́n nítorí kíni? Ó nítorí kóun lè fi pọnmọ pẹ́pẹ́pẹ́ ni. Ah! Àṣé kò sí tó níbẹ̀rẹ̀ tí ò lópin. Àṣé kò sí nǹkan tó pọ̀ tí kì í tán. Àṣé gbogbo ẹ̀mí tó bá tọ́ ayé wò, ó di dandan kó tọ́ ikú wò. Ẹ̀yin ọmọ Àṣàbí, ẹ ṣé mo dúpẹ́. Ẹ kú àdúrótì mi. Àsìkò ti tó kẹ́ ẹ padà sáàyè yín, kẹ́ ẹ lọ sùn, kẹ́ ẹ fọwọ́ rọgí ìgbàgbé. Gẹ́gẹ́ bẹ́yìn náà ṣe mọ̀ pásìkò péréte ló kù fún mi. Ẹ jẹ́ kó yin yín ó sí, kó máa lọ́nú afárá. Tẹ́ bá ti délé kẹ́ ẹ kílé. Tẹ́ bá dọ́nà kẹ́ ẹ béèrè ọ̀nà wò. A tètè délé iṣẹ́ mi làkọ́kọ́ jẹ́. Tẹ́ bá dọ̀run kẹ́ sọ̀run lóore.
Àṣàbí ọmọ Àkànkẹ́, kò wá wá náà ká fi ọ́ sílẹ̀. Àmọ́ àsìkò tí Adẹ́dàá dá fún ọ, ó ti wá sí òpin. Kò sí wàhálà, ìpàdé di ọ̀run.
Oyin sí, oyin lọ, ó dàbẹ̀ gbé. Ará àgbà ń dà ooo, ará àgbà ń dà. Ìbáṣepá ìkú láyé ooo, ará àgbà ń dà. Ará àgbà ń dà ooo, ará àgbà ń dà. Ìbáṣepá ìkú láyé ooo, ará àgbà ń dà. Ah, ará àgbà ń dà ooo. Ọmọ mi Àsùnkẹ́, sórí agbára tí ń bẹ lọ́wọ́ rẹ̀ yìí, agbára tó sọ mí di gbajúmọ̀ onídìrí ní gbogbo inú ìlú wa yìí àtàgbègbè rẹ̀ nu. Ṣó wá rágbára yìí, mo jogún rẹ̀ lọ́wọ́ ìyá ìyá mi nígbà tí ń bẹ láyé ni. Sórí gbogbo àwọn tí wọ́n ń bá mi ṣiṣẹ́ pátápátá, ìsìnkú ọ̀run ni gbogbo wọn. Bẹ́ẹ̀ ni, ó rí i pé látìgbà tí mo ti ń dirun fún gbogbo àwọn èèyàn láyé, n ò dirun orí tiẹ̀ rí, èmi náà ò sì dirun orí mi rí. Èèwọ̀ ní fáwa méjèèjì, wọn ò gbọ́dọ̀ ṣerun fún wa. Sọ wá rí gbogbo àwọn tí wọ́n ń ṣerun fún pátápátá, àwọn lèmi fi ń sọ̀rọ̀ ajé tèmi tó fi dàbí ìpè mi nìkan ni mo máa ń ṣe jù. Àsùnkẹ́, sọ wá rí gbogbo wọn pátápátá, mo ti dá wọn padà sáàyè wọn, kán lọ sùn kí wọ́n fọwọ́ rọgì ìgbàgbé, torí pé mi gangan fúnra mi ara ń ni mí.
Mọ́ mi, mọ́ mi, gbogbo ohun tẹ́ ń sọ yóò yé mi. Kò yé mi tó.
Àsùnkẹ́, tó bá tásìkò tó o fẹ́ bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́, tó o ronú iṣẹ́ tó wù ọ́ tó o fẹ́ ṣe, tó wá ń wá olùrànlọ́wọ́ tí ó máa ràn ọ́ lọ́wọ́ nídìí iṣẹ́, sọ̀rọ̀ agbára tí ń bẹ lọ́wọ́ rẹ̀. Ìwọ wá itẹ́ òkú tó bá wà lágbègbè ibi tó bá wà, gbé agbára yìí lọ síbẹ̀. Bọ́ ọ bá ti wá débẹ̀, ìwọ máa sọ pé wùrùwúrú dìde o, ìsọkúkú ayé dìde o, ìsọkàkà ọ̀run dìde o, ọ̀wọ́ gẹ́rẹ́gẹ́ àgùntàn àgbà ni wọ́n gùn wálé ayé. Tó bá jẹ́ pé lóòótọ́ ni wọ́n gun àgùntàn àgbà wálé ayé, ìsìnkú ọ̀run ẹ dìde, mo pè yín kẹ́ ẹ wá jẹ́ mi. Ìjẹ́ alààyè ni kẹ́ ẹ jẹ́ mi o, ẹ gbọ́dọ̀ jẹ́jẹ́ òkú, torí pé bá a bá pòkú ní pópó, alààyè ní dáhùn. Wọ́n sì jí ọwọ́n ọ̀dọ́ lóhùn. Àsùnkẹ́,
Gbogbo ohun tẹ́ ń sọ yé mi.
Lánà rẹ. Agbára tí mo gbé fún ọ lónìí yóò jẹ́ fún ọ bó ṣe yẹ kó jẹ́. Ìjẹ́ iná ni ó jẹ́, kò ní jẹ́jẹ́ ọ̀run, torí bí iná bá sunsun ṣe là á jẹ́, bóòrùn bá sunsun ṣe là á kó dànù. Alábẹ́léwé ni bàbá tó bí mi lọ́mọ, ọ̀lẹ́yẹ lóògùn nìyá tó wò mí dàgbà. Àtẹwé bàbá mi, àtẹyẹ ìyá mi yóò jẹ́ fún ọ o. Gbogbo igi télégbèdè rẹ bá fọwọ́ bà yóò máa dùn ni. Iléyá.
Mọ́ mi, mọ́ mi, ṣé ẹ ti jẹ oúnjẹ tí mo gbélẹ̀? Mọ́ mi, èmi ló dé tẹ̀ fi jẹ oúnjẹ yín nìsín? Oúnjẹ mo gbélẹ̀ náà lẹ̀ jẹ. Ẹ sì mọ̀ pé kò dáa kéèyàn olúwa rẹ̀ ó sùn kó má jẹun. Mọ́ mi, mọ́ mi, mọ́ mi, mọ́ mi. Ah, mo dáràn, mo dáràn, mọ́ mi.
Ìwọ mi ṣàánú mi dìde, ẹ̀sùn fún ilẹ̀ nìkan, wọ́n mi dìde. Ikú ti dára o, ó ṣe ikú ò ṣeré o. Ọmọ ẹ̀dùn mẹ́lẹ́gẹ̀ orí igi, bí o bá délé kí o kílé, bí o bá dọ̀nà kó ṣe rọ̀nà, bí o bá dàrú ṣọ̀rú rí. Wọ́n rí iṣẹ́ ṣe yóò dá. Ìbọn mú mi nínú kó lè wọ́n rí.
Tí bá tiẹ̀ máa fẹ́yàn, ṣé bíi ti Àsùnkẹ́ yẹn ni? Torí dẹ́kun bíi ẹlẹ́dẹ̀ àbọ̀pá tó gbó kalẹ̀ bí ìyá ẹ̀. Wo jẹ́ mọ́tàn owó tí mò ń rí gbà lọ́wọ́ ẹ̀. Òun ló jẹ́ wà pẹ̀lú ẹ, omi nífẹ̀ẹ́ o. Owó náà dẹ̀kẹ̀rẹ̀ mo fi ń tọ́jú ẹ, òun lèmi gan fi ń dán. Nísìnyí tó jẹ́ pé ìyá ẹ̀ ti kú, kò mà ní sówó lọ́wọ́ ẹ̀ mọ́.
Wo ọkọ mi, ìwọ ni ò ríran tẹ́lẹ̀ o, ìwọ ló ríran tẹ́lẹ̀. Ah ah, ṣerú ìyẹn tó jọ ìyá ẹ̀ kalẹ̀ yẹn, òun ló lọ ń bá tí ò fi bí kankan wùyàn yẹn, òun ló lọ ń kú nítorí ẹ̀. Ìwọ ọkọ mi.
Fìyẹn ò rí nǹkan, ó tún gọ̀, ó gọ̀ gan-an ni, kò gbọ́n kankan. Ó dìgbà tó bá gbọ́n wípé Bádéjọ bímọ kí ara rẹ̀ tó balẹ̀. Torí pé bó pẹ́ bóyá oyún inú ẹ̀ á ga sókè.
Ọkọ mi, tí n bá bí oyún inú mi, Àdìó ni ó fún o.
Àlàní ni, Àlàní ni.
Àlàní, Àlàní ti dá Àlàní.
Àbí kí n mú ọ wọlé ká fọbalẹ̀?
Ọkọ mi, má ṣe yọnu, tó bá dé a máa ṣe dáadáa.
Ó dáadáa, ẹja máa lọ. Àníkẹ́ mi.
Ọkọ mi.
Àníkẹ́ mi.
Bádéjọ, ìwọ ládùúgbò gbogbo òfẹ́ tí mo ní sí ọ, ẹlẹ́dàá mi ò dáa fún ọ. Bálálẹ́ bá ní kó dáa fún ọ, aláàárọ̀ ò ní jẹ́ kó dáa fún ọ. Àti wọ.
Ní kíni? Kíni tèmi àti tiẹ̀? Wo olóòka ti gbòòka o, kò dẹ̀ sí nǹkan tó ò sí ẹ sí.
Kò sí wàhálà, mo bá yín fi wọn.
Ẹ rí, ẹ rí ẹni tí a fẹ́ sún jẹ tó ń fi epo parẹ́, wọ́n máa lọ jọ.
Olóòkà kú ti gòkà ní mo nìkan mi.
Ẹ rí. Já máa lọ. Ibẹ̀ ló gbàjà àgbà báyìí.
Wùrúwúrú dìde o, ìsọkùkù ayé, ìsọkàkà ọ̀run ẹ̀ ń dé. Ọ̀wọ́ gẹ́rẹ́gẹ́ ní àgùntàn àgbágùn wálé ayé. Tó bá wá jẹ́ pé lóòótọ́ ni ọ̀wọ́ gẹ́rẹ́gẹ́ làgùntàn àgbágùn wálé ayé, ìsìnkú ọ̀run ni mo pè, nítorí tá a bá pòkú ní pópó, alàyè ní dáhùn. Ẹ káàbọ̀, èmi Àsùnkẹ́ ni mo pè yín o. Oorun tá ẹ̀sùn ti tó gẹ́, ẹ máa bọ̀ nílé èmi Àsùnkẹ́. Mo fẹ́ rán yín níṣẹ́, mo fẹ́ bẹ̀ yín lọ́wọ́ ẹ̀kẹ́ ẹ mọ́ jíṣẹ́ fún mi. Gbogbo ohun tẹ́ ẹ bá fẹ́ ní ìmọ̀ fún yín, gbogbo tí ẹ bá darí yín òun ni kẹ́ ẹ mọ́ gbà sí mi lẹ́nu o. Oorun tá ẹ̀sùn ti tó gẹ́, ẹ mọ́ bọ̀ nílé èmi Àsùnkẹ́ ọmọ Àṣàbí. Mo pè yín lónìí fúnrànlọ́wọ́. Ìsìnkú ọ̀run ẹ wá jẹ́ tayé. Ẹ ṣeun. Ẹ ṣé.
Ìyá rẹ gbàgbára fún ọ. Ṣé ìyá rẹ tó gbàgbára fún ọ ní ọmọ sílò? Ó ti sílò lónìí. Bẹ́ẹ̀ ni mo sọ. Njọ́ tí ẹ bá bẹ́ ewéléwé kú, njọ́ atẹ́mọ̀ ni màá rọ. Ọjọ́ àkàrà bá wọnú epo lálẹ́ ọjà, ariwo sù nílé ọ̀tá mi, ariwo sù. Fúnra rẹ lọ́lọ́ rẹ sàpàtẹnujẹ́wọ́ òkè káàkiri ayé mi, mo sọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wúgbà sẹ́ńsà igbó ní mórílé.
Kí ló wà bẹ́ẹ̀? Kí ló wà bẹ́ẹ̀? Wọ́n ti bá wọn bẹ̀rẹ̀ mi. Èmi á dẹ̀ mú kinní wọn, màá fi ṣòwò, kí ló wà bẹ́ẹ̀? Èmi Àsùnkẹ́ godmother. Àsùnkẹ́ godmother. Àsùnkẹ́ godmother. Àsùnkẹ́ godmother. Àsùnkẹ́. Àsùnkẹ́. Àsùnkẹ́.
Ariwo wo ni mò ń gbọ́ yìí? Ta ló ń pariwo? Bodyguard. Bodyguard. Kí ló ṣe? Kí ló ṣe? Bodyguard. Bámi. Anita. Candy. Is this play? Irú play wo lélẹ̀? Kí ni kò tẹ̀lé? Kí lẹ̀ kò sójú?
Morúbọ ayé, morúbọ àwọn àgbààgbà 24 tó ṣẹlẹ̀ ayé ro. Ìwọ, ìwọ, ẹ máa fún mi níwọ̀ jẹ́. Ìwọ, ẹ máa fún mi níwọ̀ jẹ́. Ooo. Ayayayara yàrá kẹ́tíkẹ́tí o. Ibi mo lọ, ibi mo lọ, ibi mo rè, mo ti rí bí wọ́n ń gbé fòdó ìbílẹ̀ jẹun. Oyin bá ṣe títí títí ó gbéra yóò dínú àǹfààrà. Ẹ̀yin tó láyé, ẹ dákun ọmọ jẹ́ ń tẹ́lẹ̀ lójú o. Onídìrí ayé, onídìrí ọ̀run, onídìrí ayé, onídìrí ọ̀run, irun orí nìyẹn di ẹ mọ́ dorí mi o.